Oh! Ah!
Kí ni nǹkan tó ń ṣe náà? Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Kí ni túmọ̀ kí ló ṣẹlẹ̀? What are you saying? Ah! Ṣé mi mọ nǹkan tí mò ń sọ ni? I am tired of this hide and seek game. I just want to take you to the altar. That is all I am about.
Nígbà tó mọ̀ kó fẹ́ mú mi lọ sí altar, kí ló dé tó ń waste time mi náà?
Èmi? Ṣé mi ni mo ń waste time àbí wọ́n ni ò fún mi ní opportunity?
Yes now. Mm-hmm.
Yes.
Oh God.
Bravo, bravo. Inú mi dùn fún dialogue yẹn. Let me tell you the fact, I can't wait to witness it. Ṣe rí èmi, màá kàn máa pè ní gẹ́gẹ́ bí àbúrò ọkọ lọ́dà Azeez tí mo lè dènà láti ìlú Gambia. Ìjọba Fújì ẹ̀yin là ń dúró dé, ẹ máa bọ̀ lórí stage ẹ̀ mọ́ lórí àwọn nǹkan bẹ́ẹ̀. Ṣé ká tẹ̀ practicalize ẹ̀ ká bí ṣe fẹ́ rí?
Àbí ká bẹ̀rẹ̀ báyìí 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 gan sẹ́.
Ẹ ká tẹ̀ practicalize ẹ̀ ká bí ṣe máa rí. Ó yẹ dira yín mú, ẹ dira yín mú. Ẹ̀gbọ́n mi, ẹ dira yín mú. Ẹ máa pè tẹ̀lé mi, ẹ̀yin méjèèjì, one after the other ni. Èmi Kíkẹ́ lọmọ.
Èmi Kíkẹ́ lọmọ.
Démọ́lá Ajanlekoko.
Inú mi dùn láti fẹ́ ọkọ mi.
Inú mi dùn láti fẹ́ ọkọ mi.
Lọ́kọ láya.
Gẹ́gẹ́ bí aya mi.
Títí títí táyà fi parẹ́.
Títí títí táyé máa fi parẹ́.
Tí kú á fi yà wá.
Tí kú á fi yà wá.
Ó yẹ kí sara yín.
Baby, ó sùn ní.
Mo sùn àwọ̀ alákan ni mo láǹsìn wọn ló jí mi.
Ah, àlá, irú àlá wo ni ẹ?
Wọ kò ń ṣe nǹkan tó le, ó kàn jẹ́ àlá tó fọ́ nìyí.
Ọ̀fun ni, ṣé wàá lè sọ fún mi?
Wo, it's nothing to talk about. Kò ń ṣe nǹkan tá a lè máa sọ̀rọ̀ nípa ẹ̀, jẹ́ ká gbàgbé, yá sùn.
Ó ń sọ, ẹ jẹ́ ká gbàdúrà.
Àdúrà tá a bá jí, yá sùn. Yá sùn, yá sùn, sùn.
Ẹwẹ́n tó lòun lálàkàlà, kó jẹ́ ká gbàdúrà, ó tún sùn. Ẹni Ọlọ́run bá mi dáwọ́ lé ẹ o.
Má lò rẹ̀ o.
Rẹ̀mí kẹ̀. Nígbà tó ti mọ́ra rẹ̀ ní.
No, 1 mile la fi bẹ̀rẹ̀.
Kakọ̀ double up kálí
Ó ti di 2 mile mọ́ wa lọ́wọ́.
We're going. We're still going.
Kí ni ìyẹn? Níbo?
Girl tí mo máa sọ fún yín.
Ẹ kí wàá ló kàn ẹ́? No, we don't need distraction.
No, there's no distraction. So I will see you later. I will see you later.
Are you sure?
Yeah.
Ẹ kí ló sọmọ ẹ báyìí?
How are you?
Very well, thank you. And you?
I'm good.
My name is Demola. Okay. Wow, beautiful. So, you do this often?
Yeah.
I do too, all the time.
Are you sure?
Yeah, all the time. So we can actually get to do this together. Ní gbogbo ìgbà yìí.
Jẹ́ à lọ.
Okay.
Jẹ́ à lọ.
Ẹ máa mú bọ́ mọ́.
Ah, olúwa mi o.
Ah, bàbá Muda.
Ẹ káàárọ̀.
Ẹ wọlé ṣiṣẹ́ wa.
Ibi iṣẹ́ yá ni ni.
Ah, mo ń lọ ibi iṣẹ́ ni àbí.
Ah, ó dà bẹ́ẹ̀ torí iṣẹ́ lògùn iṣẹ́ bàbá rẹ ni gbẹ́kẹ̀lé àtẹramọ́ṣẹ́ ni ìyá yín lè lówó lọ, bàbá yín lè lẹ́sìn lẹ́kàn bẹ́ẹ̀ bá gbójúlé wọn ẹ tẹ́tẹ́ mo sọ fún ẹ, iṣẹ́ lògùn iṣẹ́, iṣẹ́ la fi ń dẹni gíga.
Bàbá mu.
Máa pa ó dídí mi fọ̀ràrà pé díran gbòde òun.
Ṣe ra ẹ̀yin ọ̀gá tí ń gbìyànjú àti sọ rèé, ó ní òun wọn pa ọ̀gá wọ́n tán wà jí wọn padà láì ṣe Professor Pella.
Ah, èmi kọ́ ló máa pa.
Mo dín màmá pupa dídí rẹ̀ gbòde òun.
Sarah, Sarah, láti tó ti wà lẹ́kọ̀ọ́ kọ́ ẹ kó ti gbọ́ Yorùbá.
Ó dídí rẹ̀ gbòde òun pé òun àtẹ̀rẹ̀ aka lọ bó sẹ́.
Ó ti yé mi. N tí ń gbìyànjú àti sọ ni pé ẹ̀yin ọ̀gá madam wọ́n ní ẹ dúró dà wọ́n káwọn ọjọ́ jáde papọ̀, n tí ń sọ ni.
Kémi dúró, madam. Ẹ ṣí géètì fẹ́mi tó.
Ẹ wo, ẹ ṣeun oje ọ̀rọ̀ yẹn, ìwọ dúró dúró dè mí o, dúró dè mí o. Ẹ dá padà. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Sarah, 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 tiẹ̀ yẹ o, tiẹ̀ yẹ gan ni tí ọba yẹ ni. Kí ni gbogbo kẹ́ntẹ̀kẹ́ntẹ́ tí wọ́n náà ń bá ọ̀gá sọ ń bẹ̀ ni? Ẹni tó jẹ́ pé ẹni ẹlẹ́ni ó rọ̀ lọ́jọ́ lọ́fọ̀ọ́rọ̀ ẹ̀ ṣe, ọwá ní pé wọ́n rán níṣẹ́ wèrè kan, ẹ̀yìn ọwá ní kí ọ̀gá dúró, ṣé ẹni náà mọ̀ ni?
Bàbá Àmùdá, wéè mà pọ́ ní ẹ̀rá ni sí àmì bẹ̀rẹ̀ àmì bọ̀ nẹ́nẹ́ yá fẹ́ jẹun. Wéè mà pé òun yí màmá pupa rán mi lé ọ̀gá yẹn, òun á mi pè ní love. A fẹ́ sọ̀rọ̀ ìfẹ́ rin. Bá ń ṣe ká sọ̀rọ̀ ìfẹ́ títí títí tí wọ́n fi tó bo sẹ́. Òun rán mi ó dídì mi fọ̀ràn ọkọ̀ òun dìgbòdè òun kì í ṣe tirẹ̀.
Ọ̀dà tí ọ̀wá yọ ni ńgbà tí ọkọ̀ mẹ́ta tó wà nù ọgbà tó jẹ́ pé ọ̀gá fúnra lára wọn, ọ̀gá obìnrin wọ́n lè bọ́ta gbogbo ibi tí wọ́n bá ń lọ ní káwọn mú kọ́kọ́rọ́ ọkọ̀ tiwọn àbí kí wọ́n mú ti ẹ̀yìn black ni kí wọ́n wà kí wọ́n máa lọ. Èwo ni olóboṣẹ́ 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 òfò tó ń pariwo olóboṣẹ́?
Nígbà yìí jẹ́ pé iná gbówó ti mú ìyá àmùdá wo kì má lẹ̀ wo dó wọn yán wéè ṣe fẹ́ wéè ṣe lọ́ọ̀bù wéè mà òyìn àmì pè ní lọ́ọ̀bù bó tilẹ̀ wùn dí ma ó wá di ọ̀nà ká kí ṣe ìwé ṣe màá pupa màá pupa ìran mi lè rin.
Ó ti yé mi, mo mọ̀ṣẹ́ mọ́ tó ń sọ nìyí pé ìfẹ́ lọ́dà àbí ẹ̀ tí n bá ti ń lọ lé níjọ́ tèmi ní ọ̀bá ti sí ń díùtì, wọ́n ó gbé ọ dání, àjọ gọ̀kadà, wọ́n ó du ọyán, wọ́n ó du ọ̀pá, wọ́n ó du ọyán, wọ́n ó du ọ̀pá, bó ti ń sọ mo dó wọn yẹn, mo dó wọn yẹn, wọ́n wá du ọbẹ̀.
Bàbá àmùdá, ṣèṣe pé tẹ̀rẹ̀ fẹ́ lọ́jú.
Tiẹ̀ fẹ́ yẹ ni, tiẹ̀ ó ta ni.
Àmì bá mi sí rẹ̀.
Èmi Sarah Sarah, àbí tiẹ̀ fẹ́ yẹ ni?
Wò mí mo ṣe ra èmi sí rẹ̀. Àgbà mi wò bàbá pupa.
Àbí ògùn ọ̀pá yá ẹ ni?
Bàbá.
Ọ̀dà láàrin èmi àti ẹ, láàrin èmi àti ẹ.
Bàbá Àmùdá, wo fẹ́ wo tí wàá rán mi.
Díwà rán wọ wèrè wo gbogbo olórí burúkú ọ̀fọ̀ tó kó táyà tí ọ̀bẹ́nu ẹ̀ wọ́n já nípò ẹ̀, èmi mọ̀ sọ bẹ́ẹ̀, mo lè já nípò ẹ̀.
Wàá rán mi. Bàbá Àmùdá, mo sẹ̀ máa pa mi sí rẹ̀ wo ká dàgbà náà san wéè nọ́kọ lọ.
Èmi jẹ́ ń já nípò ẹ̀ kójú fókọ̀sì ọyẹn, jẹ́ ń já nípò ẹ̀ kójú fókọ̀sì ọyẹn, ojú fókọ̀sì ọyẹn tí n bá já nípò ẹ̀.
Á rí bó ṣe ra. Olòṣì àgbàlagbà wòra yìí, olòṣì àgbàlagbà wòra yìí, olòṣì àgbàlagbà, olòṣì.
Olòṣì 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 oníṣekúṣe olòṣì oníṣekúṣe.
No, I think that's okay. Let's go. Hey, good afternoon.
Good afternoon, sis.
Sorry. How much is my bill?
No, you're.
Okay.
You know what? Just pack it. Your bills have been paid.
Who's the person?
A guy.
A guy?
Yeah, he asked me to give you his card.
No. I can't collect the card.
Please be nice. Just call him.
Sorry. Pack it for me.
It has been paid, ma. It has been paid.
Okay, I know, but I can't collect the card.
Please, ma'am. Please.
I said I can't collect it.
He asked me to make sure I give it to you. Please, ma'am.
I insist. No.
Please. Please, ma'am.
No.
There you go, ma'am.
Give it to my girl. Yeah, thank you.
You're welcome.
All right.
For how long tí ìwọ àti boyfriend ẹ ti ń bá bọ̀? Ẹ plan introduction, ẹ plan wedding, ẹ tiẹ̀ sọ pé òkè bóyá ọmọ ní kẹ́ ẹ bí náà. Ó fi hàn pé nǹkan tẹ́ ń ṣe yìí, mi ò mọ ibi tó lè lead sí o. Mo kàn wá concern as ọ̀rẹ́ ni o.
Ah, ọ̀rẹ́ mi, ò ń kánjú àbí? Ó fẹ́ ṣe party, ó fẹ́ ṣàfẹ́ ṣe best lady cha, ó fẹ́ ṣọ̀rẹ́ ìyàwó, ó like party kú. Wo ọ̀rẹ́ mi, èmi náà kúkú ń bá a sọ. Ojoojúmọ́ ni mò ń pè ní mò ń bá a sọ pé wọ́n náà mọ̀rọ̀ àwọn ọkùnrin wa tó wà ń tà ń sìn.
Mo ní okay, òun ṣiṣẹ́, èmi náà ń ṣiṣẹ́. Káàtì ẹ̀ bí ọmọ, a máa tọ́jú ọmọ ẹ̀. Ó ní irọ́ o, kì í jẹ́ kó ń parí ilé òun o, kìnnìkan kìnnìkan, mọ́tò tóun lò igun òun ò fẹ́ kíyàwó máa lo mọ́tò. Mi ní ó dáa, kò sí wàhálà, but má worry, I work on it. Má tiẹ̀ tún bá sọ again. Bó tẹ̀ jẹ́ common introduction, kákan tí ẹ ṣe.
Ṣáṣe kan òun torí káwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo ìkan tó gbà lọ́mọ ẹ lọ́wọ́. Má pè mí tó bá dìgbà yẹn o.
Wo ṣorí àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo kọ̀ọ̀kan wọn ò lè gbọ́kọ lọ́wọ́ mi. Ìwọ náà wò bí mo ṣe rí. Ṣé obìnrin ẹgbẹ́ mi ò dẹ̀ bí ipò máa gbọ́kọ lọ́wọ́ mi? Ṣé yẹn possible ni? Aṣàkọṣẹ àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo kọ̀ọ̀kan wọn ò lè gbọ́kọ tí tèmi o, ọkọ tèmi o, torí Ọlọ́run ọba ló fún mi. Èkùrọ́ dẹ̀ lálábàákú ẹwà, àtọ̀run wà ní. So kò sí nǹkan tó jọrú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ọ̀ ṣáà kì í fi fáìn ṣe o. Ṣé kíákíá o, báwọn sọ o.
Má worry, fọkàn balẹ̀. Thank you so much.
Ẹ kémi tètè wá máa lọ.
Mo appreciate ṣùgbọ́n.
All right, love.
Jẹ́ ẹ̀sìn.
Ẹ Dẹ́mọ́lá, ṣé nǹkan mi ò sínú ọ̀rọ̀ yìí? Àbí nǹkan wọrí orí ẹni? Ṣé bí wọ́n fún ẹ ló sọ fún mi pé ọmọbìnrin yìí ní pé ilé ọkọ lòún wà? Àbí kébékébé olówó báyìí báyìí? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí oní girlfriend tiẹ̀.
Oh, you know, you get bí mo ṣe ń feel ṣá. Kí ni òun sọ tí ó dùn yìí? Tó bá jẹ́ pé gbogbo èyí tó ń sọ yẹn, tó bá jẹ́ pé ó kàn ń déédéé sọ kó lè jẹ́ kí ọkùnrin kó sá fóun àbí kó lé ọkùnrin lára ẹ̀ nìkan. A lè mọ̀ bóyá òótọ́ ló ń sọ nígbà táì tí fojú gan ni pé bóyá òótọ́ ni o àbí kò ń ṣe òótọ́. Ó lè máa parọ́ náà.
Ó tún rí yẹn sọ ọ́. Àmọ́ fóbìnrin tó lọ́jọ́ orí tí mò ń wò yẹn tó bá fi lè sọ pé òun wà lé ọkọ, ó ṣe gbà pé ó wà lé ọkọ. Níbo ni mo máa fi mọ lára sí?
Ìyẹn kẹ̀, oníranù nìyẹn, kò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ títí yẹn. Ká tiẹ̀ máa sọ̀rọ̀ nípa yẹn rárá rárá.
Kí mẹ́nu kúrò lọ́dọ̀ ọmọ lára.
Yeah, ṣé yàn nìyẹn, ìyẹn oníranù.
Mo ṣáà mọ̀ pé mo tẹnu mọ́ tó o.
Ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ títí ẹ̀, yẹ ká sọ nǹkan mi.
Ká mẹ́nu kúrò lọ́dọ̀ ọmọ lára ká fèsì.
Yẹ ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ títí ẹ̀.
Mo ti gbọ́.
Ó dìgbà tí èmi máa wádìí òfin tuntun, máa mọ òótọ́ ìwé tí.
Ẹ ṣé di òfìfún tó ló fẹ́ wà ní àbò fẹ́ fẹ́ yàwó.
Ẹ àti tí n bá ti mọ̀ ṣèbí máa fẹ́ náà ni, nítorí mo nífẹ̀ẹ́ kọ́ ni mo ṣe ń ṣe gbogbo wàhálà ìkiri ni. Gbogbo married or no married tó ń sọ fún mi yẹn, ń tan rẹ ni o.
Lọ́wọ́ mo ti gbọ́ ẹ o.
Ń tan rẹ.
Yá fìyẹ́ lẹ̀ já bọ́ sí.
Yeah, thank you. You're welcome. Okay, yeah, bye. Oh. Mr.
Demola,
Yeah, Mr.
sure.
Demola, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Ṣé wà okay?
Yeah, a dúpẹ́ fọ́lọ́run.
Family ńkọ́? Kí ló ṣẹlẹ̀?
Right. Ẹ kò sí rẹpẹtẹ. Mo retí call yín láti ọjọ́ ìtẹ́tílẹ̀ máa pè mí. Àti mi ò gbọ́jẹ́ ni mo wò pé ah, báwo ni mo ṣe máa ṣe? Mo dẹ̀ ti gbọ́ pé wọ́n ní kò sí ọ̀sẹ̀ kan kẹ́ má dé ibí báyìí ni mo ṣe wò pé kí èmi náà máa para bí lójoojúmọ́, màá ṣàfojú kàn yín lọ́jọ́ kan.
Ẹ wò, ẹ má bínú, mo misplace card tẹ́ fún mi ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú.
Ṣé wàá rí sí? Ìdí tí mo fi sọ fún yín lọ́jọ́ yẹn pé kẹ́ fún mi ní nọ́mbà títí yín nìyẹn. Ká lẹ fún mi ní nọ́mbà yín ni èmi ò bá ti pè yín, so ẹ ní láti máa stress ara yín.
Àbá, mo ti sọ fún yín pé mo ti marry, ilé ọkọ ni mo wà, ìyàwó lé ni mí.
Ah, see, married or no married, nǹkan pọ̀ tí a lè jọ ṣe papọ̀. And then I'm a matured man as well. So mo mọ when it's right to call a married woman and when it's not. Kò ń ṣe pé mo fẹ́ fi yín sínú any kind of trouble.
Ẹ dúró ná. Irú ọ̀rẹ́ wo ni obìnrin fẹ́ máa bọ́kùnrin ṣe?
Ah, ah, nǹkan pọ̀ tá a lè jọ jèrè lára ara wa, tá a lè jọ jèrè lọ́wọ́ ara wa.
Really?
Yeah, a whole lot.
Okay.
Rọra bá mi tẹ̀ síbí. No.
Yeah, just hold it. Yeah.
Right. Yeah, shit. Okay. Ma reach out.
All right, bye.
All right. Bye bye. Yes. I don't even know what to do with it.
Èrè wo ló ń pè ẹ́ at this time of the night?
Yes, mo baby.
Ta ló ń pè ẹ́ ní irú táìmù yìí?
Mo baby, má dáhùn jàre, kò sí nǹkan kan, má worry díẹ̀.
Kí má dáhùn. Ló ń pè ẹ́ ní òru yìí lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀.
Mo baby, má bínú jàre, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Sorry, baby.
Hello, Sister Kíkẹ́.
Hello? Kí ló máa ń ṣe yín gangan náà? Lẹ́yìn tí mo sọ fún yín pé ilé ọkọ ni mo wà, ẹ dẹ̀ ń pè mí ní time yẹn lóru yẹn.
Ah, no, no, ẹ má bínú, mo kàn feel like pé kí n gbóhùn yín ni.
Kí ta ni má bínú?
I am sorry. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ má bínú. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
Anytime tẹ́ bá tún ti pè mí nírú time tẹ́ pè mí yẹn, máa fi nọ́mbà yín sí blacklist ni o.
Baby, kí ló ṣẹlẹ̀? Ìwà ìta ni.
Hello, all right.
Ẹ já mi dànù lórí call yẹn ṣá. Àbí kí n tún tún pè ní, ó lè lọ gbé mi ṣépè.
Ọ̀rẹ́ ẹ̀ ló ń bá sọ̀rọ̀ ní ohun ẹ̀ ń ṣe tatatata lórí fóònù báyìí.
Oh, ọ̀rẹ́ mi ni o, wàhálà ẹ̀ ti pọ̀ jù ní jàre. Kí lẹ fẹ́ jẹ?
Anything, anything.
Anything.
Anything tó bá ti wà, ṣáà wọ kitchen.
Mo mọ nǹkan tó jẹ yín, ẹ má worry. Ẹ take care, mo ń bọ̀.
Ń tá àmọ̀ màlá o mọ̀. Ta ni o mọ̀ pé ajá inú ìwé ò lè géèyàn jẹ? Gbogbo ohun tẹ́ ń bò á tó tú sí mi lọ́wọ́, wàá mọ̀.
Ta ló wà ń bẹ̀? À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. Àkókò lẹ ní ọjẹ́ o. Àwọn fẹ́ pa mí tẹ́ni. Àlá ń bọ̀, à ń bọ̀. Ẹ ṣe kókókókó. Ṣé sọ bàtà ní ni? Ẹ ṣe sọ bàtà. Ẹ wọlé, ẹ wọlé.
Ẹ káàsán bàbá.
Is a prettiest ẹ̀yin ọmọ ẹlẹ́lẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ who am I looking for?
Sister Kíkẹ́ ni sir.
Star Kíkẹ́. Ọkùnrin ni àbóbìnrin?
Obìnrin ni sir.
Obìnrin ni Kíkẹ́.
Bẹ́ẹ̀.
Torí ìdí tèmi fi ń bèrè rẹ o, obìnrin méjìlá nínú ilé yìí. Ṣé eléyìí tẹ̀ ń wà ní ó kú ni àbó pupa àbí àjẹ́ nìyá mi?
Sister Kíkẹ́ tí mò ń béèrè yìí bàbá, wọ́n ga, wọ́n lómi lára, wọ́n wà pupa.
Ọ̀gá wọn wá lómìnira. Ó ti yé mi, ó ti yé mi. Ẹ̀yin náà wá tọrọ bára lónìí. Èní ni wọ́n máa wó lóòótọ́ torí ọjọ́ jímọ̀jímọ̀ ńlọ̀gá ń háwó. Àmọ́ wọ́n ti àtò ní tán. Tó bá di jọ́ Jímọ̀ tí ń bọ̀ ńjọ́ mẹ́jọ èní, ẹ wá láago 10 àárọ̀ ń gàbádáyà.
Bàbá kò rí bẹ́ẹ̀ o. Sister Kíkẹ́ tí mò ń béèrè yìí, ọ̀rẹ́ sister mi ni wọ́n. Mo ń kọjá lọ ládùúgbò yìí lọ́jọ́ kan, mo wá rí wọn tó drive wọnú compound yìí. Wọ́n á ní pé kí n confirm bóyá bí gangan ni wọ́n ń gbé ni.
Ẹ ń kọjá lọ ni ẹ wá fẹ́ béèrè pé bóyá àyín ni wọ́n ń gbé.
Bẹ́ẹ̀.
Ó yé mi, ẹ mọ̀ pé ẹ̀yin ọmọ ẹ̀dá Ádámù, ẹ̀yin èé sọ̀rọ̀ sẹ́n, ẹ máa pẹkọrọ pẹkọrọ báyìí ni. Ó bá ti di ijọ́ mẹ́jọ, ẹ padà wá sẹ́, ẹ padà, ẹ gbọ́.
Ok sir, ẹ ṣé gan ni sir.
Ẹ ṣeun.
Ẹ mo ṣé kí n confirm sir, ṣé ibi gangan náà ń gbé sir?
Ibi ni wọ́n ti ń ṣe bára ẹ̀ ń tẹ́jú wẹ̀ ní ibi ni mo ti ó ti yé mi. Wọ́n sanra, wọ́n ga, wọ́n lómi lára, wọ́n wá pupa Kíkẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ lọ ìyàwó ọ̀gá ni. Ẹ ṣeun o, mo rí yín náà o.
Ẹ ṣé sir. Yes sir.
Ẹ ṣeun o, ẹ kílé o, ẹ ǹlẹ́ o, ẹ rè wá o.
Ó dàbọ̀ sir.
Ọmọ Ádámọ̀, wọ́n ya wèrè gan, wọn ò ní lọ sẹ́ẹ́ ibi tó yẹ wọ́n lọ gangan. Wọ́n máa pẹ̀pẹ̀, wọ́n máa parabolate, wọ́n máa jọ́ngù, wọ́n máa bẹ́ńdà. Èmi mọ̀ mọ́ nǹkan tí wèrè wá. Ó fòògùn mú mi láéláé. Ìgbà míì béèyàn ò jẹun kánà kò lè ti géètì ẹlẹ́sẹ̀. Èèyàn gbọ́dọ̀ gba àwẹ̀ lọ́jọ́ àlàmísì kò tì. Wọ́n bá gbìyànjú ẹ̀ lọ́jọ́ àlàmísì, ìjọ́ yẹn làwọn òkú máa ka mẹ́nu géètì.
Ah, ẹ ṣé gan ni. Ọ̀rẹ́ yẹn ń kọ́ ná. Èèyà, ẹ bá mi kí wọn, ẹ bá mi kí wọn. Ẹ má worry, èmi náà máa return call ẹ̀ ń ṣe gbọ́. Thank you very much. Yeah, bye.
Ìbídùn.
Yes, ọ̀rẹ́ mi.
Jọ torí Ọlọ́run, ìwọ àti ta ni jọ ń sọ̀rọ̀ látàárọ̀ tó wù ẹ́ lára tó tó yìí? Torí tí n bá ní kí n calculate ẹ̀ dáadáa, á ti tó bí 20 minutes or 30 minutes tí wà tẹ́ni tẹ́ ti jọ ń sọ̀rọ̀ láti ìgbà tá a ti wà lókè lẹ́ ti bẹ̀rẹ̀, tó ń bóyin sìn, tó ń rẹ́rìn sìn, mi mọ̀ tẹ́ni náà ń tìbọ̀ ẹ̀ lára, tó ń wọ̀ ẹ́ lẹ́ka kínyẹmí ara, tó ń dùn ẹ̀ lára, títí tá a fi dẹnu mọ́tò ń bí, tí mo gbàgbé báàgì mi tí mo lọ gbé lókè, tí mo tún dé padà, ẹ tún ṣe ń sọ̀rọ̀. Ẹjọ́, ta ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó tó yìí o? Ẹjọ́, torí Ọlọ́run, àbí ṣé o ti ní five and six míì ni?
Láyé kò ń bọ̀ ni mo ti fẹ́ rí kò jọ. Ọ̀rẹ́ mi, ṣé o rántí bọ̀bọ́ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ nígbà kan, tí mo sọ pé ó ní òun like mi, tó kọ̀ gba nọ́mbà mi? Òun ni o. Ó ti fẹ́ fi kọ́ pa mí, kò jẹ́ kí n gbádùn life mi.
Ó yọ ọ̀nà ni.
Ó dà bẹ́ẹ̀.
Ṣé kò mọ̀ wípé married woman ni ẹ ni?
Mo sọ fún.
Ẹ wo ọ̀rẹ́ mi, ìwọ ló ń fà gbà ẹ̀, ìwọ ló fún láyè. Ọkùnrin téèyàn ò bá ní gbà fún, èèyàn kì í fún wọn ní attention, pé gbogbo nǹkan kí nǹkan tó bá wùn tó ní lọ́kàn tó fẹ́ gbé wá, pé kò lè work, kó tètè discharge ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan téèyàn ò bá ní jẹ, èèyàn kì í fi irun mú. Ó mọ̀ pé bó ṣe ń gbà kó máa pẹ́, tó ń rẹ́rìn, tó ń bá sọ̀rọ̀, tí ẹjọ́ ń rẹ́rìn, tẹ́jọ́ ń dọ̀wẹ́kẹ̀ yẹn, ó máa believe pé o ní interest nínú òun ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ bó ṣe ń ṣe bí ìgbà tó ń raise hope ẹni pé òkè o, bóyá tó bá gbé nǹkan kan wá, o máa gbà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ máa pressurize ẹ̀ sí ẹni. Ó ní láti jẹ́ kó mọ̀ pé married woman yẹn ò lè ṣerú nǹkan báyẹn.
Òótọ́ ni.
Ah, sórí púpọ̀ nínú àwọn ọkùnrin ayé ìsìn, wọn ò lè fún wàrà o, àmọ́ wọ́n lè dá wàrà Ọlọ́run ò ní jẹ́ ká rí nǹkan tó máa ṣí wa kúrò nídìí ẹrù wa o.
Má dànù. Àmì Ọlọ́run, àmì, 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 àmì.
Ah, wo, tètè wá bí lé bọ̀bọ̀ yìí gbà lọ o.
Wo, màá wá nǹkan ṣe sí nǹkan tó sọ. Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé, mo dúpẹ́. I really appreciate.
Jọ wá nǹkan ṣe sí, jọ torí Ọlọ́run.
Ẹ ṣé dẹ́.
Wá nǹkan ṣe sí, kó má dẹ̀ di pé gbogbo ìgbà tó bá ti lóun bọ̀ lọ́dọ̀ mi ń sìn, ọkọ ọkàn wọn ò ní balẹ̀, wọ́n máa rò pé bóyá olú ẹ̀ fẹ́ wá gbé ọkùnrin ẹni.
Mo mọ̀ pé nǹkan tó ń sá fún nìyí.
Ah, Ọlọ́run má jẹ́ rí nǹkan tí ò dá níbi tá a bá dé. Ládùúrú ìyà tá a ti jẹ́ ń lé ọkọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Òótọ́ ni, òótọ́ ni o.
Kí nǹkan tí ò tó nǹkan kó má lọ lólu ẹ̀ kúrò ń bẹ̀. Ibo lèèyàn fẹ́ gbé gbà?
Bẹ́ẹ̀ kò sí.
Ọkùnrin náà dà ń ta.
Níbo?
Kó lórí búkú ni gbogbo eléyìí tó ń ṣe yìí, nítorí pé kò tí ì rí nǹkan tó ń wá ni. Tó bá rí nǹkan tó ń wá tán ní ìsìn, ò ní jọ́ lójúmọ́.
Nǹkan tẹ́mi náà sọ nìyẹn o.
Ẹ̀hẹ́n, nǹkan tó dẹ̀ ti da, nǹkan tó ń da á ti bàjẹ́.
Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé, mo dúpẹ́ gan.
Ọkùnrin ló wá ń bá sọ̀rọ̀, ló wá ń rẹ́rìn-ín músẹ́ músẹ́. Òun náà like ọkùnrin. Ìwọ náà like ọkùnrin.
Ìwọ ló mọ̀, àjọ láìkí ọkùnrin ni. Ìwọ ló mọ̀, jẹ́ á lọ.
Ọkọ tèmi tó èmi o.
Àwọn ọkọ tèmi náà tó èmi.
Ọkọ tèmi ká mi lẹ́nu o.
Èmi náà fi nǹkan tèmi náà ṣeré. Ṣáà jẹ́ á lọ.
Kò já kó tá a máa gbọ̀rọ̀ tèmi mọ́ mi lọ́wọ́.
Láyéláyé kò tó bẹ́ẹ̀.
Ó dá ẹ lójú pé bẹ́ẹ̀ yẹn ni?
Mi lè parọ́ fún yín, sir. In fact, mo scope security yẹn gan ni kí n tó lè get pé bẹ́ẹ̀ ni.
Ó ṣe gan. Kí n rẹ̀ wá little change. Gbà. Ìwọ náà fi ra top off sí fóònù ẹ̀.
Ẹ ṣé gan ni, sir.
Kò sí wàhálà.
Ẹ ṣé.
Ó ṣe gan.
All right, sir. Okay. Ó dà wá.
Ṣe gan. Okay. Ọba ni.
Oh my God. Baby. Baby. Jókòó dé. Baby. Ọ̀rẹ́ mi, ṣorí nǹkan tí mo rí ṣá.
Ẹ mo rí i.
Ah, bọ̀ mi ò rẹ́ni rí. Baby! Ah.
Yeah. Hi, how are you?
What's up there? I'm fine.
Good, good. Okay.
Jọ.
Kí ló ṣẹlẹ̀?
Má bínú, baby. Mo rí frame kan bíbí mi wá mẹ́tò ní.
This?
Yeah.
Oh. My sister.
Your sister?
Mm-hmm.
But tí mi ò bá gbàgbé, ó sọ fún mi pé ẹ̀yin méjì ni ìyá àti bàbá ẹ bí. Then ẹ tó bí lé ẹ ọkùnrin ló pè fún mi, kò ń ṣobìnrin. Then who is she? Please tell me.
Extended family.
Ní kíni?
Ma calm down, ma calm down. Ah, ṣé o ti pàdé ẹ̀ rí ni?
Kí n máa calm down.
O gbé frame òyìnbó báyìí, o gbé sínú ilé fún mi, o ní kí n máa calm down. Jọ, kí ni reason tí mi ṣe mọ̀ wọ́n látọjọ́ yìí? Ibo ló ń gbé? Ṣé Èkó ni àbí Port Harcourt àbí Abuja àbí London àbí Canada àbí America?
Calm down. O mọ̀ wọ́n ní o ti rí picture wọn wá ní kí n explain bọ́n ṣe jẹ́ fún ẹ. Àwọn náà dẹ̀ ni mo ti sọ fún ẹ yẹn.
Ó dẹ̀ ń wò mí. Ó dẹ̀ jókòó.
Ní sùúrù, ní sùúrù, wọ́n ní family ọjọ́ kan ṣàlàyé.
Okay o. Nígbà tí mo wá ṣàlàyé fún ẹ sìn pé bó ṣe jẹ́ nìyẹn, kí ló ń argue lé lórí?
Jọ, nítorí Ọlọ́run, ṣé o ò fẹ́ wàhálà mi? O ò fẹ́ wàhálà kankan. Jọ, torí Ọlọ́run, tó o bá fẹ́ wàhálà, bá mi sọ bí girl yìí ṣe jẹ́, ọ́ kí n gbé frame yìí kí n là mọ́lẹ̀.
Nígbà tí nǹkan ò ṣe ẹ́, o máa la frame mọ́lẹ̀. Are you fine? Are you okay? Mo explain ọ̀rọ̀ fún ẹ, mo ṣàlàyé fún ẹ pé bí nǹkan ṣe jẹ́ lélẹ̀, òun argue pẹ̀lú mi, òun wá fẹ́ la frame mọ́lẹ̀. Okay, you wanna know the truth? She's my love.
Mi ò gbọ́.
She's my love.
She's your love kẹ̀.
Hello, hello. Kí ló ṣẹlẹ̀, Démọ́lá? Kí ló fariwo?
Yeah.
Calm down, calm down.
Madam.
Ẹ ṣá ọkú.
Kò ń ṣe nǹkan tó le jàre. Okay, she came in, she saw this picture and mo ń try láti explain the whole situation fún. Ó kàn ó ń lọ sókè, ó ń lọ sódò bí ẹ tí nǹkan rọ́ọ̀lù.
Calm down. Where's your civility? Ọkùnrin ni wọ́n náà.
Irọ́ kò má bí mi sọ ṣe ọ̀rọ̀.
Mọ́lára, jọ̀ọ́ má bínú, kí ló ṣẹlẹ̀?
Ọkú, ẹjọ́ tó yọ lẹ, ẹ má bínú. Bọ̀ ẹ mọ̀ bọ̀bọ̀ yìí náà. Ẹ dẹ̀ mọ̀ pọ́kọ́ mi ni.
Ṣé mi ló ń sọ fún mi?
Ẹ dẹ̀ máa ń wá bíbá dáadáa, máa ń sóúnjẹ fún yẹn, máa ń jẹ́.
I know. I know.
Ẹ jẹ́ bá mi bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ń bọ́ ló ti róyìnbó tó gbé frame ẹ̀ sílẹ̀.
Ọkọ, kí ló ń sọ bó ti forúkọ sí ẹ lọ́wọ́ náà ni? We are still cutting.
Ṣé o ya wèrè ni?
Kí ló ń bá mi sọ ṣe?
Ọ̀dà ọ̀dà ó má dín ní.
Ẹ yẹ!
Ó má dín ní. Ọmọ yìí fi ya wèrè jẹ́ wọ́ àwọn mi náà wọ́.
Má ṣe kankan, má ṣe kankan.
Mo mà dárọ̀.
Ee, má ṣe kankan. Má ṣe kankan, just calm down. Èṣù rẹ o, má ṣe kankan o. Just do anything. Jọ̀ọ́ má mi di mú, jọ jọ jọ.
Wo mo tó ṣe, fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀.
No, kí ló fẹ́ wá ṣe? Are you mad?
A má dàbí
Yes, you are mad.
It's all right, it's all right.
àwa ya wèrè yẹn fún ẹ gbogbo.
Ya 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 kó já sọ́jà.
Fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí
Just calm down, calm down.
Okay, so let me bust your brain.
lẹ̀.
You wanna know? I am done.
Ẹ dọ́ǹkẹ̀ wàláyé ò lè dán.
I am done.
It's all right.
Èkúrọ́ lálábàkú ẹ̀wẹ̀ mi àtẹ
Ẹ bá mi dì í.
Kò ní dáfẹ́ kuru àtàlábàkú ẹ̀wà,
ò lè dán.
Ẹ bá mi dì í.
wọn ò ní soríire. Ó yá, out of my house.
Ẹ calm down now.
Ọkùn ẹ máa rí èṣù yẹn bíbí lẹ́nu because I'm not ready to leave.
Jọ jọ, mo fọlọ́ bá bẹ̀. Wo ó kọ́ wó lu.
Oh.
Ó jẹ́ ní ẹ, àbí wọ́n ló gbà fún mi?
Kí ló ṣe ẹ́ náà? Àwọn òde jẹ́ ká sọ̀rọ̀.
Àjọ nílé. Ẹ̀yin náà ti tó yín. Àjọ nílé ni.
Jẹ́ sọ̀rọ̀ náà.
Níbo ni kí n ti ọmọ kan ṣẹlẹ̀? Fi mí ṣe ọkọ mo gbé báàgì wa.
Mọ́lára, Mọ́lára,
Jẹ́ ń gbé báàgì mi.
Má bá ẹ gbé, má bá ẹ gbé, má wọ̀rọ̀.
ẹ Mọ́lára.
Má bá ẹ gbé, má bá ẹ gbé,
Jẹ́ ń gbé báàgì mi.
Òkú òkè ń wó ruru káwà ruru o.
má bá ẹ gbé, já lọ.
Ó máa gbé báyìí, jẹ́ gbé báyìí.
Ẹ wò, ẹ ń ṣe èèyàn rárá, èèyàn burúkú ni.
Gbẹ̀nu sọ́hún kẹjọ kúra yín dànù jáde.
Títú.
Ó máa sọ mí di wèrè.
Ó jẹ́ bá gbé tó bá súnmọ́ mi pẹ̀lú tí bá fi ọwọ́ òsì dá ẹ padà.
Àpò ṣé wọ́n jóbìnrin ni kí ló ṣe ẹ́ náà?
Ẹ kò tí yín wájú.
Wá kó tiẹ̀.
Wọlé yàwó olórí burúkú mi mọ́bi tó ti rọ́yìnbó wọlé.
Ọmọ olè wá. Ẹ máa wá dárí kan tó mú tẹ̀lé rẹ̀ gan tọ́jọ́ ń ṣòṣì. Ṣẹ́rí.
Will you keep quiet? Jókòó jẹ́ báyìí sọ̀rọ̀ gidi. Sit. Ah, ah.
Yéèbà.
Can you sit, please? Demola, ẹjọ́ ò ní jẹ́ ẹjọ́ ẹ̀ ní ká má mọ̀ dá o.
Right.
Mo tẹ ọ̀rọ̀ ọmọ létí o. Mo ní married woman ló ń tẹ̀lé káàkiri. Tí o bá ṣe pé madness ni, o wá hang frame èèyàn tí o tẹ̀ tí consent love ẹ̀, o hang ẹ̀ sílẹ̀.
It's not madness. It's love.
It's love.
Yes.
It's love.
I'm in love.
Ló ń bá yí ọmọbìnrin kejì jẹ́.
And then mi ò bá yí ẹ̀ jẹ́.
That is 7 years relationship.
It doesn't matter.
It doesn't matter.
Yes.
Oh.
It is what it is.
Yeah.
Tí kò bá mi ò wá interested money, she should go.
Calm down. Let me tell you how it's gonna pan out. O máa lose ọmọbìnrin.
Right.
O máa lose ìyá ẹ̀ náà.
Mi ò lè lose ele because we're gonna be connected.
Are you sure?
Yes.
Ó máa di pin ọmọ ẹ lọ́wọ́ o.
Láyé kò lè lọ.
Ó dà, mo ti gbọ́.
Kò lè lọ. Ìfẹ́ ni ó máa connect.
Ìfẹ́ wa ìta ni.
Ìfẹ́ mi àti ó máa connect.
Ó máa connect.
Ó máa connect.
Ó máa connect.
Oh God.
Bí mo ṣe sọ yẹn fún ẹnu mọ́tò ń jọ́sí nìyẹn tó gbọ́ o. In fact, mi ò lè dúró sí atmosphere yìí.
Ó fọ́ ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wèrè wo ló jẹ́ kíkẹ́ ẹnu yín ná?
Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹ̀yàn ọmọ ayé èsì tẹ́ kan bàjẹ́ tẹ́ gọ̀ tẹ́ mọ̀rọ̀ sọ? Èwo ló ń jẹ́ kíkẹ́nu? Èwo ló jọ wèrè inú àwọn méjì ó jàre?
Èmi ò mọ, ìbéèrè lọ́wọ́ ara yín.
Ọ̀rẹ́, má ṣe ìyọnu, èmi ti rójú ẹ̀ ṣọ́gẹ́ èèyàn wèrè tó ń jẹ́ kíkẹ́ lélẹ̀.
Mo ń bọ̀.
Aláyé bàjẹ́ tó ń jẹ́ kélé wo, mo mọ nǹkan tí mò ń sọ, ojú ẹ̀ láàárín inú ilé.
Jẹ́ sáré wo fóònù mi. Ah, o má tètè dáyọ̀ mọ̀ wọ́ bad girl ní girl yìí o.
Mo ní òun ni.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé wọ́n kọ́ ni? Ṣé wọ́n kọ́ ni? Àǹtí ẹ̀wò sọ̀rọ̀ yín kọ́ ló wà ń bẹ̀. Olórí burúkú gbọkọgbọkọ, ṣé wọ́n kọ́ ni?
Níbo ni wọ́n ọmọbìnrin ti rí picture ọwọ́ yìí?
Ìbò tí ò ní.
Igbó ọ̀rọ̀ ni, igbó ọ̀rọ̀ létí ṣálá ni. Ẹ ṣojú pípọ́n bí wèrè, gbọkọgbọkọ, aláyé bàjẹ́. Ẹ fi ilé ọkọ yín lẹ̀dẹ̀ ń gbọkọ rẹ́ mi. Ẹ ṣọ́ṣẹ́ pè fún yín ni.
Ẹ̀yin ṣe wá ta báyìí, wọ́n fi ṣe yín ni. Ẹ lè jókòó sílé ọkọ yín ni.
Ṣé ò rọ́wọ́ ẹ̀ ni? Ṣé ò rí pé married woman lélẹ́yìí ni?
Mo mọ̀ ṣèbí tó rí ló ti rí látẹ̀kọ̀.
Ṣé ò rí pé ó ti marry ni? Olóṣì wá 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 lókè ẹ̀ dúró dáadáa. Kí ló ṣe tó ń gbọ́? Kí ló ṣe tó ń gbọ́ tó ń kakò? Ìgbà tó ń fọkọ mi ò mọ̀. Ṣé orí jẹ́ ń sọ fún ẹ, ọkọ ti tèmi ni wọn kì í bá mi dun ọkọ. Tó bá bá mi dun, ń máa pa ẹ ní máa pa àti ẹ̀ sọ fún wèrè, ń máa pàdánù o.
Mo jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀ wèrè.
Ọmọ ìlú òkè ni mímí ìṣọmọ Èkó, ọmọ sọ lórí gidi o. Ṣé orí mi gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú ọkọ mi láti èní lọ? Ọjọ́ tí bá ti rí ẹ pẹ̀lú ọkọ mi, ayé ẹ ti bàjẹ́ nìyẹn. Tí ẹ tọ́ gidi ni o.
Big time.
Màá nà tí ẹ bàjẹ́, màá tún káwọn bọ́ọ̀sì wàá bá mi já ẹ sí òwò. Ilé ọkọ tí ẹ gan ẹ̀wọ̀n gan máa kúrò ń bẹ̀.
Wọ́n gbogbo aṣọ ẹ ní ráṣọ wọ̀ délé ń jọ yẹn mọ́ ẹ rí.
O ò ní dúró ń bẹ̀, olórí burúkú.
Ẹ ní ráṣọ wọ̀ délé ọ̀ tó bá yẹ ọmọ padà wọ abẹ mọ́tò ni.
Wo bó ṣe. Ṣé ó yẹ kí gbé gbàjú fún ẹ ni?
Ó ṣì dàbí bàálù ẹ mọ́ ẹ rí.
Ọ̀bọ. Jálọ jálọ jálọ. Olórí burúkú ó dàbí bòròrò bó ṣe rí.
Gbọ́kọ́gbọ́kọ́ dàbí bàálù wà dáadáa.
Ìyẹn náà dúró ń wò bí gúrí ọlọ́bọ̀rọ̀.
Mo máa dáràn báyìí torí Ọlọ́run o.
Ó ṣe kí ni?
Mo dáràn ni. Àbórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni.
O ò tí ì dáràn, o ṣẹ̀ máa dáràn ni. Sórí nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sí tó dùn mí bí òun ṣe èmi tó fi rẹ́ rẹ̀ lọ. Torí jẹ́jẹ́ mi ni mò ń lọ, mi ò kí rìnrìn ìdọ̀tí, mi kì í kọjá ìyá ara mi rárá. Ṣé mi ò sọ fún ẹ ni? Àbí bòbò olórí burúkú yẹn kọ́ ló ń jẹ́ Démọ́lá?
Òun ni.
Òun kọ́ ni ìyàwó ẹ̀ tí wàá ń fi kó halẹ̀ mọ́ ẹ yìí. Mo sọ fún ẹ, mo ní gbogbo òṣìrànù tí wà tí bàbá yẹn jọ ń ṣe, kó tètè hẹ́ǹdẹ̀, kó lé bàbá yẹn dànù kúrò ní sàkání ẹ. O mi mọ nǹkan tó ń sọ fún ẹ, mi mọ àwọn nǹkan tó ń bá ẹ sọ tó ń jẹ́ ẹ lọ́pọlọ. Wọ́n máa rẹ́ni òṣì, wọ́n máa ṣe ìranù. Ó nìyẹn, ìyàwó ẹ̀ ló ti wá bẹ́ẹ̀ nìyẹn. Imagine tó bá jẹ́ pé ìwọ àti ọkọ ẹ̀ lẹ́jọ́ ń bọ̀, táwọn Gẹ̀ẹ́sì yẹn dé tó wá sọ gbogbo eléyìí tó sọ, kí ló fẹ́ fi wẹ́ra?
Ayé ọ̀tá mi bàjẹ́.
Kí ló fẹ́ fi wẹ́ra ẹ mọ́? Kí nìkan tó fẹ́ fi wẹ́ra mọ́ pé wà àti bàbá yẹn jọ ní nǹkan kan papọ̀? Òun náà ti já ẹ̀tọ́ yẹn o. Wọ́n ti sọ fún ẹ, wọ́n ní the next time tí wọ́n bá rí ìwọ àti ẹ̀ pọ̀, ikú ni o. So kó wá mú kan nínú láìfẹ́ àti bọ̀bọ́ yẹn.
Ikú. Olúwa o. Ọlọ́run ṣàánú mi o, Ọlọ́run.
Ìbí dùn.
Ọ̀rẹ́ mi, báwo?
Fóònù ẹ ló ń pariwo lé ẹ lórí yìí, ò dẹ̀ gbé.
Wọ́n má dá mi lóúnjẹ. Mo mọ̀ọ́mọ̀ máa gbé ni. Bọ̀bọ́ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ ni tó máa ń fi fóònù disturb mi, òun ló tún ṣe ń pè yìí ni.
Irọ́ ni.
Ọlọ́run.
Ẹ Démọ́lá àbí kí ló lórí orúkọ lórí burúkú yẹn?
Òun ni.
Tí àwọn girls yẹn tó wá dènà dìde wa lé lórí. Ó sì ń pè ẹ́ rẹ̀.
Ọ̀rọ̀ ẹ ti sú mi. Mi ì tí ì ríru ẹ̀dá tiẹ̀ rí láyé tí mo wá yìí.
Ṣé wọ́n ní bọ̀bọ́ ẹ̀ mọ́ ẹ? Hello?
Hello, Sister Kíkẹ́.
Ọlọ́run ò dẹ̀ ní kẹ́ ẹ níbi tó wà yẹn.
Yeah!
Ó ní rí kẹ́ láyé tó wà yìí, ayé ẹ̀ máa bàjẹ́ gbẹ̀yìn ni. Ayé ẹ̀ máa jẹ́ra gbẹ̀yìn ni, wọ́n lórí búkọ aláyé bàjẹ́ olófò. Kí ló dé? Ṣé wọ́n ṣépè fún ẹ ni? Ṣé òòrùn obìnrin rí láyé tó wà ni? Àbí kí ló ṣẹlẹ̀? Ṣé ó fẹ́ dalé ọ̀rẹ́ mi rú ni? Èèyàn lóun ti má rìn kó dẹ̀yìn lẹ́yìn òun, ó lè bẹ̀rẹ̀ sí gbọ̀tẹ̀lé kiri bí kíní òòrùn, wọ́n ṣépè fún ẹ ni. Orí ẹ̀ burú ni.
Ah!
Kí ló fẹ́ pẹ̀lú ẹ̀ gangan torí Ọlọ́run? Kí ló fẹ́? Ṣé ó jẹ́ ń gbèsè ni? Kí ló fẹ́ pẹ̀lú ẹ̀?
Bá ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣe so ẹ yọ máa tá lẹ́yìn mà.
Kò dẹ̀ ní dáa fún ẹ fún béèrè tó béèrè yẹn. Táwọn bàlíngà ni olòṣì olórí burúkú. Wo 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 wo, jẹ́ kí n sọ fún ẹ. Dẹ̀yìn lẹ́yìn ọ̀rẹ́ mi. Démọ́lá àbí kí ló ti ń pè ẹ́? Tí ò bá fẹ́ kí ayé ẹ̀ kó polúkú mọṣú. Dẹ̀yìn lẹ́yìn ọ̀rẹ́ mi. Gbogbo nǹkan tó mí nínú ọ̀rọ̀ ẹ tí ò bá fẹ́ kó dòkú pátápátá. Dẹ̀yìn lẹ́yìn ọ̀rẹ́ mi kó yẹ pẹ̀ mọ́. Ilé ẹ̀kọ́ ló wà. Má dà lẹ́rù. Má bà yẹ̀ jẹ́. Dẹ̀yìn lẹ́yìn ẹ̀kọ́ yẹ pẹ̀ mọ́. Sórí ọjọ́ tó bá tún pè, ọjọ́ tó bá tún pè fóònù yìí tó tún pè ọ̀rẹ́ mi pè, ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ máa ta, ayé ẹ̀ máa là.
Ah!
Wo lórí burúkú olòṣì.
Àmín.
Jọ́ kọ́kọ́ sí kúrò lórí fóònù jàre.
Hello? Hello? Yé! Yé! Òun kọ́ ló gbé kọ́ọ̀lù. Òun kọ́ ló gbé kọ́ọ̀lù. Ṣé pé mo ti dá ilé obìnrin rú?
Ọlọ́run máa jẹ́ kéèyàn ṣàgbákò ọkùnrin láyé yìí o.
Ó sú mi.
Àgbákò lélẹ́yìí o.
Àgbákò ni. Àgbákò ni. Mi ìrírú ẹ̀ rí. Bó ṣe wà yẹn ó stubborn, ó tún máa pè.
Ó stubborn.
Mo fọlọ́run ṣẹ̀rí.
Ó máa pè padà.
Ọ̀ má wòran.
Pẹ̀lú àdúrà èpè tó forí kò yẹn.
Mo fún ẹ ní ìṣẹ́jú 5, ó máa pè padà.
Ẹ kò sí wàhálà, kó pè padà á bá mi bí. Èmi mọ tí màá ṣe sọ̀rọ̀ ẹ̀.
Ìrírú ti ẹ̀ríjọ́ tí mo ti ń rìn láyé mi.
Tó bá lọ jábúrò ọkọ ẹ̀ ló gbé, àbíyàn kan nu fámílì ọkọ ẹ̀. Yé! Mo kó obìnrin sí wàhálà. Mo kó obìnrin sí wàhálà. Olóṣì ni èmi náà, olóṣì lèmi náà, kí ló ń ṣe mí, ṣàn fi ṣe mí ní ìfẹ́ wèrè wo ni mo wà lọ sọ́dọ̀ married woman? Ah! Jẹ́ n pè padà. Whoa. Ti ṣàmì sí blocking. Ti block me. Hey. What is
Àtúbọ̀ tẹ́lẹ̀ ó máa wò ó máa tó dé. Bùtùlùrọ̀ òwúrọ̀ àdọ̀tẹ́ ní bá ń yọ̀. Ẹ̀sìn bá ń bí léèrè èso ti rálẹ̀ náà wèrè lọ́mọ Saoty. Orin ba tiẹ̀ jẹ́. Ọgbẹ́ni tó bá ti ń ṣe nǹkan dáadáa Nàìjíríà wèrè lápè. Bókòkó bá ṣe fún mi wọ́n lé tẹ́lẹ̀ tí ń bọ́ pọ̀ díẹ̀ máa pa ẹ́ kí n tó para mi. Máa lórí burúkú ni bọ̀dọ̀ ògógó ìta. Bọ̀dá yìí á ti tẹ̀. Bùtùlùrọ̀ òwúrọ̀ àdọ̀sán ní bá ń yọ̀. Ẹ̀sìn bá ń bí ilé rè tó dira lẹ́ná. Wọ́n ti ẹ̀fẹ́ kó wọn àtèrè àsálàtù kí wọ́n jà, kí wọ́n jà, kí wọ́n bára wọn jà gidi ní òpẹ́ lórin. Àwọn eléré ibú mi ò ti lanú lẹ̀ pé a ọlọ̀tẹ̀ ẹ pẹ̀lẹ́.
Bàbá Àmùdá, ṣé ẹ ti ṣe tán?
Yes ma. Ẹ mo ti parí, mo ti parí. Mo kàn ń fẹ́ fíìsì sí náà ni.
Ẹ wà lára yín.
Ẹ pẹ̀lẹ́. Ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o. Ẹ tètè fojú mọmọ kẹ fojú mọmọ wọlé torí àìrọ̀ irọ́ ẹ mọ̀ pé irú yín ò gbọ́dọ̀ máa pẹ́ ń ta àti pé COVID àti 19 tó wà ń ta wọn ò ní pẹ́ bẹ̀rẹ̀ lockdown.
Ṣé o fẹ́ rán mi iṣẹ́ ni?
Ọ̀ya ẹ start kẹ́ máa bọ̀, ẹ start, ẹ start kẹ́ máa bọ̀ wá. Ó ti dẹ̀jẹ̀ mi o, ó ti dẹ̀jẹ̀ mi, orin aládùn tẹ̀mọ̀ mi mọ́. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá dáadáa, ẹ wá dáadáa, ẹ wá dáadáa. Ẹ bá ń gbọ́ wá dáadáa, wá dáadáa, wá dáadáa, wá dáadáa, wá dáadáa. Ẹ wá dáadáa, ẹ wá dáadáa, ẹ wá dáadáa, wá dáadáa, ẹ wá dáadáa, ẹ wá dáadáa, wá dáadáa o. Ẹ wá dáadáa, ẹ wá dáadáa, wá dáadáa o. Yá, ẹ̀hẹ́, mo fẹ́ kí ẹ̀yin Saoty àti Èrè Àsálàtù, mo fẹ́ wọn jà. Mo fẹ́ kó Òṣùpá àti Pàsónà kí wọ́n jà. Kí wọ́n forin jà ní o, kí wọ́n forin jà ní o. Àwọn ọlọ́tẹ̀ lè ní ẹ fẹ́ dàrin wọn rú nìtí ni wọ́n sọ o. Ẹ forin jà.
Ṣé kò ń ṣe pé mo ti ki ọwọ́ bọ ìsà kéèké báyìí? Kí ni mo fún ọmọkùnrin yìí ní nọ́mbà mi fún?
Sweetheart,
Yes, sir.
phone ẹ̀ ring o.
Okay.
Ah, ó kọ́ ti fóònù ni.
Yeah, ọ̀rẹ́ mi ló ń pè mí.
Ọ̀rẹ́ ẹ̀ ló ń pè ẹ́ ló wá ń kọ́ ti fóònù ẹ̀.
Yeah, ọ̀rẹ́ mi. Oh, wàhálà ẹ̀ ti pọ̀ jù ni, ó máa fi call disturb èèyàn ni. Ah. Ṣé ẹ wá okay?
Mo wà okay, mo wà okay.
Alright. Mo ń bọ̀ nsìn.
Hey. Ah, Kíkẹ́ ti change o. Ah, no problem, kò sí wàhálà. Okay.
Bí ọ̀rọ̀ Ìbídùn. Ah, Ọlọ́run, ṣàánú mi o.
Ọlọ́run wá kọ́ mi mọ̀ ọ́ ṣe.
Ẹ bá bọ̀, èmi ò rí wọn rí. Èmi sá ń béèrè lọ́wọ́ wọn pé tọ̀ lálẹ́ wá wá gangan nígbà wọn wá júwe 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 nì tí mo wá rí pé ẹ̀yin gangan ni ẹni tí wọ́n ń béèrè.
Ta lẹ́ni?
Wọ́n kọ́kọ́ kọ́ jẹ eégún aláré lójú mi, àmọ́ wọ́n ti ń jò. Ẹ mọ̀ pé eégún aláré san láǹgbà tí ni ó fi wàjà ni.
Ta ló sọ pé ń béèrè mi?
Àwọn náà
Àwọn èwo? Tó dúró rè.
ẹ̀gbọ́n ẹ̀
Ó gbọ́ arákùnrin. Ta ló ló béèrè?
Báwo ni Kíkẹ́?
Kí ló sọ ọ̀sẹ̀?
Báwo ni Kíkẹ́?
Kí ni nǹkan tó wá ṣe nínú ilé ọkọ mi? Ṣé o kì í gbọ́ràn ní ìwọ ọmọkùnrin? Kí ló ń ṣe ẹ̀ náà?
Wọ́n ṣe ń bi ní nìyẹn. Jẹ́ ká wò báyìí. Màá pè ẹ́, pè ẹ́, pè ẹ́, pè ẹ́. Ò ní gbé call. Tí n bá tún wá lo another number tí mo fi pè, tó bá ti gbọ́ pé ohùn mi ní báyìí, wà á dẹ̀ já mi dànù.
wọn ò fẹ́ yín lónìí ni, wọn ò fẹ́ yín ni.
It's not nice.
It's nice, it's gọ́ngọ́sọ̀.
Ọ̀rọ̀ fẹ́ òun ṣe nǹkan téèyàn ṣe bẹ́yẹn. Mo ti wá wò pé okay, kí n kúkú mójú ajé kò ní sọ. Ọ̀rọ̀ fẹ́ là ń sọ yìí, you can't keep ignoring me. No.
Mr. Aláròyé, báwo ló ṣe wọnú ilé yìí wá?
Ìyẹn kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ ọ̀fẹ́ tó wà láàrin mi àti ẹni ká conclude lé lórí.
Ìfẹ́ wo ló wà láàrin mi àti ẹ?
Ẹ dákun, ẹ̀yin torí pé ẹ fẹ́ ìyàwó ń yàwó ńlẹ̀ wọ̀nyà yín wá bí.
Ìyàwó tèmi náà ni. Torí kò yé yín ni.
Yé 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 yé, mo dáràn.
Má worry, kò yé.
Tí n bá mọ̀ ní èmi ò ní sílẹ̀kùn fún wọn. Ẹ wò, ẹ dákun, ẹ pa mí láṣẹ kí n kàn mú bọ̀n mi kí n pa wọn dà.
Kò tó kò máì ní sùúrù, máì tí yìnbọn.
Kẹ pa mí níwájú ìyàwó mi.
Oh,
Ẹfilẹ̀ ẹjọ́ tó yà yín, ẹfilẹ̀ ẹ̀gá lẹ́rù kù, ẹ̀ tó lọ́mọ ogun tó ní sàbẹ̀ ni, ẹfilẹ̀ ẹjọ́ màá jọ lójú.
bọ̀bọ́ yìí ti kó bá mi, ó ti kó bá mi.
Ọ̀gá tó lẹ́rù kú, wọ́n lẹ́rù kú, wọ́n ní disciple. Ẹ ṣe díẹ̀ ẹ ṣe díẹ̀ ẹ ṣe díẹ̀ ẹ ṣe díẹ̀ ẹ ṣe díẹ̀.
Hey, darling. Báwo ní ṣe?
Yeah, mo wà okay. Kí ló ṣe tó nǹkan báyìí?
No, kò sí nǹkan kan náà.
O sure?
Ah, no, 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 kò sí nǹkan kan. Ṣé wà okay?
Yeah, mo wà okay, mo wà okay.
Yeah.
Ẹ káàbọ̀ sà.
Ah, bàbá Àmùdá, ṣé oúnjẹ mi ń kọ́? Torí ibi tí ẹ̀ ń pa mí bí ṣe wà yìí.
No, oúnjẹ ti wà ńlẹ̀, ó ti wà ńlẹ̀.
Ẹ ọ̀yà, kò sí wàhálà.
Ẹ rẹ̀ dẹ̀.
Okay.
Ẹrúkú ti gbèjà ìlérí burúkú, ọmọ wèrè, ọba dúró dọ̀gá, ọ̀gá lọ́mọ ogun ó ní sàábẹ̀, àbí kí ni ṣe lè? Ń bo lọ́gbà, ń bo ní wèrè gbà, ń bo lọ́gbà. Ah, you are hiding, you are hiding.
Àbámúdà, dúró ná. Báwo ló ṣe ṣe ń gbà tọkọ mi dé?
Ìgbà tí mo rí pé ó lè dá wàhálà lẹ̀ sí, mi ò dẹ̀ fẹ́ fa wàhálà sí ẹ lọ́rùn ni mo ṣe rọra yẹ̀. Mo rí ẹ bó ṣe ń gbọ̀n, mi ò dẹ̀ fẹ́ fi tèmi kó bá ẹ. Mo ṣe rọra yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
Tá a fi wọlé, mi ò rí ẹ mọ́. Mo bọ́ táǹsì ni mo tún bá ẹ ń bì báyìí. Oh, okay. Bàbá Àmùdá, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tí n bá bọ́ta padà láàrin 10 seconds, mi fẹ́ rí bọ̀bọ̀ yìí. Ṣé orí tí n bá rí ń bì báyìí? You are a goner.
Ah, wèrè ló lè wo wèrè. Tí n bá mu ní líle fún wèrè, ó ṣeé ṣe kó má gbọ́. Àmọ́ ìgbà tí mo kọ́kọ́ sakarẹ́ pé tí n bá yọ dágà, mo kì í bọ̀ ọkùnrin jẹ́. Ó wá já, ó dàbí pé ayé tó kọ́kọ́ wá mẹ̀súyà lọ pa ọmọ gbọ́ra ní ọ̀jẹ̀. Àwọn oní máa ń gbọ́rọ̀ bẹ́ẹ̀ ni, èèyàn bá wọn sọ̀rọ̀ bí ìgbà tó ń bóde sọ̀rọ̀ ni.
Má tilẹ̀kùn, má tilẹ̀kùn, ó tì í fúnra mi. Má mú, má mú, má lọ fà á.
Nígbà tí mi ò mọ nǹkan tí mò ń ṣe, mi ò ṣọmọdé. Àbí báwo ni ìyàwó mi ṣe kàn déédéé máa change nínú ilé? Mi ò dẹ̀ ní mọ nǹkan tó ṣe. Ṣé Kíkẹ́ tèmi fẹ́ rè? Ìyàwó tí mo fẹ́ kọ́ leléyìí, kò kí ń ṣe Kíkẹ́ tí mo fẹ́ leléyìí. Nǹkan kan ti change lára Kíkẹ́. Ah, láti bí ọdún kélòó síra wọn. Nǹkan kan ń ṣẹlẹ̀, kò yé mi. Bíbí
Baby, kí ló dé? Ó sùn ni.
Mi ò lè sùn.
Kí ló ń rò?
Ọ̀rọ̀ ẹ náà ni.
Ọ̀rọ̀ mi? No, ọ̀rọ̀ mi báwo? Baby mi, kí ló dé? Kí ló ń rò?
Kíkẹ́, kò ń ṣe Kíkẹ́ tèmi lélẹ̀. Mo mọ̀ ẹ́ dáadáa. Wo òkú ọdún 3 tiẹ̀, ó kúrò lájòjì sàárẹ̀ fẹ́ mi. Mo mọ̀ ẹ́ gan ni o ti change.
Ọkọ mi, ọkọ mi, ó ti béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ mi times without number ni mo ti sọ fún ẹ pé kò sí nǹkan kan tó ń ṣe mí.
Nǹkan ń ṣe ẹ́.
Kò sí nǹkan kan, I'm fine.
Ẹ lóòótọ́ o ti sọ bẹ́ẹ̀, o ti sọ bẹ́ẹ̀. Ẹ ṣùgbọ́n èmi ò gbà. Èmi ò gbà torí pé mo mọ̀ ẹ́ dáadáa. Ẹ Kíkẹ́ tèmi kọ́ lélẹ̀, nǹkan kan wà, definitely nǹkan kan wrong pẹ̀lú ẹ.
Ọkọ mi, olówó orí mi, kò sí nǹkan kan. Nǹkan tí n bá sọ fún ẹ ní kò gbà.
Ah, ok, kò sí wàhálà. Padà sórí bẹ́ẹ̀dì, kò sí wàhálà.
Ẹ́ kí n padà síbo? Àjọ máa ṣe ṣé òru mọ́jú ni, tó bá sùn mí ní sùn.
Ah, ṣé a fẹ́ ṣe ìtàjúdù ni?
Tó bá ṣe ṣe ń bíbá ẹ̀ka bẹ̀rẹ̀ tàjúdù láti bíbá ìlọ.
Ok, kò sí wàhálà. Go back to bed, go back to bed.
irú bọ́ọ̀lù ó gọ̀, ó dẹ̀ gbàdànù olórí pàjẹ́.
Má worry, má worry. Ṣèbí ìwọ ni. Dúró ná, màá pè padà jọ torí rẹ̀.
Hi.
Ẹ́ Démọ́lá, àbí kí ni wọ́n pe orúkọ ẹ náà?
Démọ́lá.
Kí ló ń ṣe ń bíbà? Èmi ló ni mo ti sọ fún ẹ pé kó má kó bá mi lé ọkọ ni mo wà. Ẹ́
Wíwá tí mo wá náà kàn ń ṣe pé mo wá dalérò, mo kàn ní ìdíwá pé ká jọ sọ̀rọ̀ ni.
ẹ ò wá da lérú nínú ilé ọkọ mi. Ṣé ọmọ kan ti ṣèwọ ọmọkùnrin fún mi? Because tí ó bá ṣe pé wọ́n ṣe é fún mi, o ò ní kúrò nínú ilé ẹ kó wá wá mi wá sílé ọkọ mi. Ṣo fẹ́ o fẹ́ lé mi kúrò nílé ọkọ ni?
Ìwọ gangan ló ń ṣe mí, mi ò lè lé ẹ kúrò nínú ọkọ. You don't, ẹ ò mọ gravity nǹkan tí ìfẹ́ ń ṣe nínú ẹ̀mí mi.
Ẹ̀rọ lọ.
You don't, right?
Ọmọ kan tó ṣẹlẹ̀, kí n tó lè gbọ́n nǹkan kan kọ́kọ́ bọ́ta nínú ilé mi.
Ah, kò lè work, mi ò lè bọ́ta.
Àwa bọ́ta, ìwọ ló gbalẹ̀.
A ní láti sọ̀rọ̀.
Bọ́bọ́ síta ń bíbá ìjọkọ́, bọ́ sí ìta, bàbá mú dá.
Love is long. Ó wrong now.
Bọ́tà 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 bọ́tà.
Gbogbo kí ni yóò necessary now.
Bọ́tà nínú ilé mi, bọ́tà nínú ilé mi. Ó ṣí ẹni. Bàbá mú dá. Bàbá mú dá.
Olúwa mi o. Ẹ dákun,
Ẹ kó ṣubú sí bíbá ìjọ.
ẹ wò,
Ẹ bọ́ sí bíbá yìí.
ẹ pẹ̀lẹ́.
Ẹ wò, kí lẹ̀ ń wò nígbà tí ọmọkùnrin tó wọnú ilé wa?
Ẹ dákun ẹ̀yin ìyá wa, níbi èèyàn sí Ọlọ́run wa ń bẹ̀, èmi ò sí lẹ́nu ọ̀nà gbogbo náà kọ́ńpàdì lèmi ń fọ̀ tí ń tún gbogbo ẹ̀ ṣe, kódà ẹ̀yìn kúnlé mo ti ń bọ̀ nísìnyí mo fẹ́ pọn mi ní.
Ẹ ti ń gba bribe àbí?
Èmi
Ẹ ti ń gba bribe àbí? Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa jẹ́ kó lè wọlé wá bá mi náà nìyẹn?
Ẹ rárá.
Ọlọ́run má jẹ́. Kí ló ṣẹlẹ̀?
No, mo kàn ní láti clear situation yẹn ni. Ṣé rí bàbá yìí níwájú Ọlọ́run àti èèyàn, wọn ò mọ bí mo ṣe wọlé. Wọn ò mọ bí mo ṣe wọlé. Èmi fúnra mi lèmi wọlé tí mo wá ṣe nígbà tí mo ti mọ ẹni tí mò ń bọ̀ wá bá, tí mo dẹ̀ ti mọ ibi tí mò ń lọ. So I could just go straight to the point.
Ẹ wá ṣí géètì inú ilé yín, inú ilé yín àbí?
Ni mo ṣe wọlé wá bá.
Ṣé inú ilé yín lẹ̀ ń bọ̀ tẹ ṣí géètì tẹ wọlé tẹ́ ẹ rí security? Bàbá Àmùdá, ṣé ẹ rí nǹkan tí màá ṣe fún yín? Mo bá yín pa á mọ́. Ẹ jẹ́ kó lọ ná kí ilé ẹlẹ́yọ̀rọ̀ lọ kí tó wá fàbọ̀ fẹ́ dìyẹ yín. Ẹ bọ́tà bọ́tà
ẹ gbọ́,
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ń bá yín sọ̀rọ̀.
bí bá yín jọ. Báwo lẹ báwo báwo ṣe tánú ilé? Ṣé o rí ìjọ tí ń bá rí ẹ, ìjọ tí bá tún rí ẹ nínú ilé mi, tí ẹ máa bá ẹ, ẹrù olè ní máa dìlé ẹ lórí.
ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ṣẹ gbọ́, ẹ má yọ mí sẹ́, tẹ lanú lẹ̀ bí ẹsẹ̀ rin ẹ́.
Kọ́ máa lọ, kọ́ máa lọ. Ẹ má wọrí, mò ń bọ̀ wá bá yín. Kẹ́ ní ẹ̀ nírònú, ẹ̀ nírònú àgbàlagbà tí yóò gbọ̀n òun ni yín. Ẹ fẹ́ jẹ́ kó lè wá bá mi nínú ilé. Ẹ rí nǹkan tí màá ṣe fún yín.
Àbí àwọn alákòóbá èèyàn gan wà nígbà tí bọ̀dá tó gùn bíi wèrè náà ṣe bí mo ti géètì Àbí ṣé ọ̀dọ̀ fẹ́ wọlé ni àbí ọwọ́ mi ò ti géètì ni? Ó bá bu àyà ni. Àyọ̀ àná níní.
Ẹ̀gbọ́n mi, ṣe wà pa? Ẹ káàsán, ẹ kọjọ́ mẹ́ta. Ṣàlàáfíà lẹ wà? Ẹ fẹ́ wá rí mi? Rárá, èmi ń jáde ń sìn. Ẹ bóyá kíkú gbọ́dọ̀ yín. Ẹ máa wá sọ́dọ̀ mi. Ẹ̀gbọ́n mi. Ok, ó ti yé mi, ó ti yé mi. Torí ẹ ti ráwọn ọmọ yín ti pẹ́ lẹ́yẹ fẹ́ wá, kò sí problem. Èmi náà ò ní pẹ́, ṣe ti gbọ́? Ẹ má worry, ó wà important. Ṣé kò sí problem ṣá? All right, all right, all right, kẹ́ ní nice day. Ẹ má pẹ́ o, èmi náà ò ní pẹ́ wọlé padà, ṣé gbọ́? All right, ó dàbọ̀. Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ tẹ́ ń sọ ìṣe ṣọ́ pé bóyá rí nìyẹn.
Ṣé mo máa parọ́ fún ẹ ni?
Èmi ò believe pé ìyàwó yín Kíkẹ́ lè ṣe irú nǹkan tẹ́ ń sọ yìí. Ẹ káàró báyìí. One, bóyá ó lọ yáwó, ṣe wọn fún àwọn obìnrin kan máa ń gba loan, àwọn kan máa ń gba lápò. Tí wọ́n bá ti ń gbà tó fẹ́ kọ́kọ́ wọn mọ̀, wọ́n máa sá wọlé, wọ́n máa sá bọ́ta. Tí kò ṣe receive call ní ẹ̀gbẹ́ yín tó ń wọ kitchen, tó ń wọlé yẹn, tó ń bọ́ta yẹn. Ìsídà kò jẹ́ pé gba loan ni tí ó fẹ́ yẹ kẹ́ mọ̀. Two, bóyá ọkùnrin kan ti wà níbì kan tó ń tàn níta.
Nǹkan tí mo ṣe torí ẹ̀ pé ẹ gọ́gọ́ nìyẹn. Torí ọwọ́ tó ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó fẹ́ máa jọ bẹ́ẹ̀. Mi ì dẹ̀rù kó lè ṣerú nǹkan báyìí. Àbí dúnà.
Ẹ má yẹ ká ti judge.
Ẹ bọ aṣọ́bìnrin tí wọ́n jẹ́. So ó dẹ̀ mọ̀ pé àjò méjì báyìí lọ. Sọ fún mi jọ̀ọ́ tó lọ́hùn. Kí ni wọ́n máa fi ń tẹ́ obìnrin lọ́rùn tí ọkọ ilé fi ń tẹ́yàwó ẹ̀ lọ́rùn tí mi ò fi tẹ́ Kíkẹ́ lọ́rùn? Owó gbogbo ẹ̀ ni wọ́n ṣe fún.
Bẹ́ẹ̀.
Bísínẹ́sì tó dálẹ̀ lénìí láti ọ̀dọ̀ Ọlọ́run àtọ̀dọ̀ mi ni. So kí ló tún wá kù, kí ló ń wá kiri?
Ẹ má yẹ ká judge ẹ. Ṣe rí gẹ́gẹ́ bí obìnrin tèmi tí mo jẹ́, màá fi ọgbọ́n obìnrin, màá fi ẹ ti understand, màá fi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. So bóyá ó lè confide in me. Èmi ni mo fẹ́ kẹ́ fi ojú balẹ̀, kẹ́ máa wash. Ṣé ti yé yín? Ẹ fọkàn balẹ̀, ẹ má wọ kara yẹn up at all. Ṣé understand?
Torí nǹkan tí mo ṣe pé ẹ mọ̀ pé àjò méjì náà lọ lọ́wọ́ ìyá àti bàbá wa.
Èmi náà mọ̀.
Mo dẹ̀ mọ̀ pé mo lè confide in you, mo máa lè sọ nǹkan tó wà nínú ilé mi, màá lè sọ fún wọ. Ẹ kò sí wàhálà, máa fojú balẹ̀ báyìí kí n lè ṣe kí ni, kí n lè rí mú.
All right. All right, ẹ̀gbọ́n mi.
Ẹ ṣe ẹ o máa ṣe lálejò, àlejò ni mò ń ní ṣe wọ kíṣìn lọ kíṣìn fúnra rẹ̀ ṣe mí ni màá bá dáná fún ẹni.
Ẹ tí ẹ ṣe mí lálejò, kí ló dé? Ẹ ṣe mí lálejò, ebi tí ẹ ń pa mí. Ẹ máa tẹ̀ wọ kitchen lọ mú kan kọ́kọ́ wo ni pé àlejò owó ni mò ń sọ, kò ń ṣe àlejò kan.
Ó yá ó yá. Ẹ mọ̀ pé yẹn ló gara jù. Ó yẹ kó mọ̀.
Sarah! Sarah! Ah, tó dẹ̀ mọ̀ pé tóun mi bá ti ń pariwo báyìí, nǹkan tí ń ṣe mí nìyí. Sarah! Kò dáa, kò dáa Sarah. Nígbà tí mo ti ń pè ọ́, tí mo ti ń fẹkún pè ọ́ ló ti mọ̀ pé ebi ti ń ba tọ̀tá mi jẹ́. Sarah kò dáa, Sarah kò dáa. Ìwọ náà sì lágbàá ńlé o. Ìwọ náà lágbàá ńlé onírú mi lé o. Ṣé nígbà tí n bá dìde nísìn tí mo lọ sí taxi park ní Fàgbà lọ́dọ̀ ìyá alámàlà tí ń bẹ́ẹ̀ tí Démọ́lá ń sọkọ fún ọmọ wọn ni. Tí mo bá débẹ̀ tí mo bá jàjẹ́ yóò tán, iná máa sọ fún mi pé tọ̀ oúnjẹ rẹ o, èmi wèsì oúnjẹ ni o, ọ̀tá ajé ni mí o, ọ̀tá owó ni mí o, ẹ kò dáa.
Bàbá Àmùdá, bàbá Àmùdá, à ń fẹ́ jẹ ṣe rẹ́rìn.
Ń fún oúnjẹ sí rẹ́sì.
Sáà fẹ́ jẹ ṣe rẹ́rìn. Wé màá ń kíhun, wé màá ń kíhun, à fẹ́ jẹ ẹ jẹ sáré. Mo dẹ̀ fọ àwọn ọ̀gá ọ̀dà àgbà ọ̀nà yìí sá prápra nínú géètì. Alágbà ọ̀nà yìí akóte nítorí wà ká jókòó níbẹ̀ dé ká sí géètì. Wé màá jọ jẹ lọ. Òbò ìwọ jókòó ní. Sarah Sarah jí mi la gbé jẹ wá. Mo fẹ́ la rè jẹ níta wa tọ́wọ́ èsì owó rẹ. Owó yìí ètì tó rẹ ná pẹ̀lú àwọn ẹbí rẹ wa tọ́wọ́ èsì rẹ ká la fi rè jẹ níta. Ẹ jẹ́ nípẹ́ jiná máa tọ́ gbé jẹ ráwọ̀ rẹ nù sí.
Ọ̀ka ìlà ẹ̀ ṣe inú mi ṣe dán ni.
Torí gbogbo ń tọ́ sọ́ọ̀lẹ̀ pátápátá tó kàròyìn bí ìgbà táwọn ègún bá ń kàròyìn àyín mọ́tàn gbọ́n ọ̀kọ́ panimọ̀ kàlàmọ́ yẹn ń dá ìmọ̀lá kó nígbà kó yẹn náà wọ́n ní ọkọ̀ pa ń gbọ́ gbogbo ẹ̀ ń tọ́jọ́ létí mi torí gbogbo gbàlẹ́ mi ń sọ ọmọ pé tọ̀ tó bá máa sọ̀rọ̀ máa là á díẹ̀díẹ̀ máa bomi lẹ̀ èdè tó ń sọ ni.
Sèmi mi kàròyìn rẹ̀ yẹn rí o.
Àmọ́ ńgbà tí ó parí gbogbo ẹ̀ pátápátá ni pé oúnjẹ èèpẹ̀ jiná o, mo gbọ́ ni oúnjẹ tí èèpẹ̀ jiná ni yóò tètè jiná kíá. Tó bá kọ̀ tí ó bá jiná tí ń bá ẹ gbọ̀dọ̀ ya girlfriend Démọ́lá ló ń fa gbà èmi ń lọ bùkélé ń bẹ̀ ní ìní jẹun yín mọ́ inú ó bí mi èmi ó mọ lóúnjẹ lójú dànùdànù ni.
Bẹ́ẹ̀ ni jẹjẹ yé mi á sè. Wà wá wèsè jẹ mi.
Ń jẹjẹ ẹ̀hẹ́
Bàbá wẹ́ẹ̀ lè dán wò, wẹ́ẹ̀ jẹ́ dán wò. Máa fi mọ́ rẹ̀ máa fi fan fèrè wẹ́ẹ̀ ní màá pàgbàlagbà ọ̀rọ̀ àárín.
tí Sarah ti yẹ bí block ayé Sarah máa bàjẹ́ o. Sarah dé rẹ̀ mọ́ kitchen ọ wá jẹun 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 gẹ́ kò kún góróbótó Ọyọ̀ dírẹ́ bẹ́tẹ́ ni ní wọ́n fẹ́ bí pè mí yàn yín àwọn Ọlọ́run ò fẹ́ bí pa ọ lágbára Ọlọ́run lágbára àwọn tó nílé àtàwọn tó lọ́nà àtàwọn tó láyé Ọlọ́run ó fi ọ sínú yẹn èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ ìyẹn ó mọ àwọn ó tì ọ́ rí báyìí ni àwọn gba ọtẹ́ yẹ́nyẹ́ ẹ́ ò ní fojú kan sẹ́mẹ̀ èyí yà ó ti yé mi ẹ̀yìn ọmọ tó níyà òun ò ní sùn ni òun ní ò ní lójú oorun kò sí wàhálà kò sí wàhálà ṣé olóògbọ́n bọ́mọdé bá gbọ́ngbọ́n kúkú ìyá ọgbọ̀ngbọ̀n kúkú sísin ní kíṣìnì tí n bá tì ọ́ pa kí n tì ọ́ pa kójú Kẹ́hìndé oyin lọ́mọ àlè ní mí.
Ah ah, you again? Tí ó náà wọ ọmọkùnrin, kí ni mo gbà lọ́wọ́ ẹ̀? Kí ló dé?
Kí ló gbà lọ́wọ́ mi? Ṣọ́rọ̀ ló ń sọ yẹn.
Ìwọ ọmọkùnrin, dúró náà, kí ló ń ṣe inú ilé mi?
Irú ìbéèrè wo nìyẹn? A máa béèrè lọ́wọ́ ọkọ ẹ pé kí ló ń ṣe nínú ilé. Ẹ́
Ẹjọ́ ẹ̀kọ́, bàbá Àmùdá ni tó jẹ́ kó wọnú. Bàbá Àmùdá.
Bàbá Àmùdá kọ́, bàbá Àmùdá kẹ́kẹ́ ni. O má pe bàbá Àmùdá kankan. Torí wọn bí aláya bàbá Àmùdá rí gan, kò lè mú mi, kò dẹ̀ lè gbé mi jáde. Torí bí mo ṣe wọlé gan kò mọ̀. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ náà?
Ẹ wo mi lánàá lẹ̀.
Kí ni nǹkan tó ń ṣe ẹ́? Tá à ń bẹ́ sọ̀rọ̀ fẹ́ tó ká gidi borí.
Ọlọ́run ṣàánú mi o.
Kí ló dé torí báyìí? Ṣé o fẹ́ gbọ́ tọ̀rọ̀? Tí èmi ò bá ti fẹ́ ẹ, o ò lè nísinmi o. O ò lè nísinmi àfi tó bá ṣe tèmi.
Irọ́ ló pa.
O ṣé.
Ìwọ náà ò ní nísinmi. Ìwọ náà ò ní nísinmi ní ayé tó wá ìwọ lórí burúkú má ṣàǹfààní aláyé bàjẹ́ ọkùnrin.
Àmín.
Èmi.
Bẹ́ẹ̀ni.
Inú ìnira inú ìdààmú ló máa bá kú wọn lórí
O
O ò mọ nǹkan
burúkú.
ṣé.
tó ń sọ. Èmi gángan ní sinmi.
Ní kíni?
Mo kàn ní láti complete ẹ nítorí tí mi ò bá fẹ́ ìsinmi ò lè complete.
Àìrọ́, ó máa lọ máa dá sinmi láyé ẹ̀ lọ́tọ̀ ni ó máa lọ sinmi, ó máa lọ sinmi ni.
Èmi.
Bó tiẹ̀ ṣe wà ó tiẹ̀ lè rí sinmi. Pẹ̀lú dààmú orí burúkú tó bá kiri. Dúró lọ ṣé wọ́n ṣépè fún ọmọkùnrin ni?
Èmi.
Ṣáyé ẹ̀ bàjẹ́ ni?
Ṣé
Mo dáràn.
Ṣé o fẹ́ ṣe orí burúkú ni?
o mọ̀ mi ṣá? Ṣé o mọ̀ mi ṣá?
Ṣé ta ni ìwọ gángan?
Ṣé èmi ló bá sọ̀rọ̀ báyìí?
Ta ni ẹ? Ta ni ẹ? Kí ló dé ọ̀dẹ̀dẹ̀ ìláyà ọ̀rẹ́ mi?
O ṣé.
Ó ṣàmọ̀ yìí pé ilé ọkọ ló wà, ó tún wá lórí láyà, ó tún wá wá nílé ọkọ ẹ̀, ó wá lérí fún pé kò ní nísìmí, ó ní nísìmí, ìrọ̀dìrọ̀ ẹ̀ gbogbo ìrọ̀ ẹ̀ pátápátá ẹ̀ ní nísìmí olórí
O ìwọ fẹ́
Àmín.
ìkà ni ẹ́, èèyàn burúkú ni ẹ́, ìwọ fẹ́ ba ìfẹ́ àríwá jẹ́ àbí?
burúkú olóṣù ní ìfẹ́ orí burúkú wo, ìfẹ́ òfòwò, kí ni ní kí ni kan náà?
O fẹ́ dà àríwá rú? Tí n bá kọlù ẹ, tí n bá kọlù ẹ, wo wàá rò pé mo lu ẹ̀rọ lu ẹ̀ ní, jẹ́ kó rí ẹ pé o mọ̀ mí o.
Ó dà kọ́ni sẹ́jà rẹ̀, ó dà kórí ẹ̀ burú, ṣé o rò pé èmi jọ òun ni? Òun ló máa tutù, òun ló máa rìn dè, òun ló máa yọ̀dẹ̀. Gbogbo sórí burúkú yóò lè bẹ́ẹ̀ mi ṣe. Màá ti gbé yàrá ìjà ìṣẹ́pẹ̀, màá ti fi èpè ògún, màá ti fi ba tiẹ̀ jẹ́. Sórí ọ̀rẹ́ ògbójú lásán mọ́.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀ ni a ti mọ̀rù yín, a mọ̀ eléṣù nìyí, elénìní ni ẹ.
Kí ló fẹ́ ṣe? Ẹ kí ló wá fẹ́ ṣe? Kí ló fẹ́ dá lára?
Àwọn ọlọ́pàá máa tó débí báyìí.
Ọlọ́pàá. Ìpọ̀rípọ̀ gbà bàbá ìyá alájà gbogbo àwọn tó fẹ́ pé kẹ́ pé 1 billion wọn bí yín re.
Ní kíni?
Afẹ́fẹ́ lèmi, ẹ̀fẹ́ máa fẹ́fẹ́, ẹ gọ̀ ni.
Ọmọkùnrin ń pọ̀fọ̀ ni o.
Àbópònú lélẹ̀ ni. Afẹ́fẹ́ nìwọ.
Bẹ́ẹ̀ ni.
Mo gbé.
Ṣé wọ ni mo fẹ́ mú afẹ́fẹ́? Ṣé afẹ́fẹ́ ni mo fẹ́ mú àbí wọ? Òpònú.
Dára tó fẹ́ dá màá sáré ṣú ẹ sìn.
Kò sí wàhálà, ìwọ gbẹ́nu kalẹ̀ síbẹ̀. Olórí burúkú.
Ọ̀rẹ́ mi, mo gbé nǹkan tí ń ṣe mí nínú ilé yìí.
Rí sùúrù jàre.
Wọ́n wá sọ bẹ́ẹ̀ gbóhùn dà, ó dé ní kí ní sùúrù. Ayé ọmọkùnrin ti kí jù, wọ́n ṣáà ń wò pé kí ló ṣẹlẹ̀, mo dáràn ọ̀rẹ́ mi.
Ibo ló wà? Ibo ló wà sí i?
Ṣèbájọ wà ń bí ní. Wàhálà tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí ọ̀rẹ́ mi.
A níbo ni?
Wàhálà wà. Yá!
Mo bẹ́ẹ̀ ni ọmọ kan jáde ní mi mọ nǹkan kan mi mọ ẹyọ kankan. Kíkà. Sarah!
Orí ọlọ́ọ̀, kí ni mo fẹ́ jẹ? Ẹ ta ni mo fẹ́ gbé? Ẹ má wà mí.
Ah, hey, hey. Ah, ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀ sí géètì?
Ẹ wo, wọ́n ti gbé madam, wọ́n kàn ṣubú gbagada. After tí wọ́n ṣubú gbagada, asan pariwo omi o, omi o, omi o, àdàmú sí wọn lérí, wọn ò jí. Ẹ wo, wọ́n ti gbé wọn lọ ilé ìwòsàn báyìí.
Kí ló ṣe?
Ẹ wo, wọ́n kàn ṣàdédé slumber ni wọ́n plumber ní gbàgàgàgà ni wọ́n bá ṣubú dànù. A bá ti ń pè yín pè yín pè yín pé kẹ́tì ẹ̀ lè wá yọjú o.
Hospital wo náà gbé lọ?
Èmi ò wá lè mọ bóyá ilé ìwòsàn tọ̀dọ̀ yín ni o àbí ti ibòmíì. Ẹ pàgọ́ wọn.
Ní mo ti pé gbogbo àgọ́ ẹ̀ méjèèjì kò sí tó lọ nú ẹ̀.
Yéé, ọ̀dà ẹ̀yìn ẹ pàgọ́ àǹtí Ìbídùn, àǹtí Ìbídùn wà pẹ̀lú wọn.
Ìbídùn wà pẹ̀lú ẹ̀. So hospital tiwa ẹ̀ ló máa jẹ́. Hospital tiwa ẹ̀ ló máa jẹ́.
Ẹ sá pè wọ́n, ẹ pè wọ́n. Ah, là ń pariwo omi o, omi o, omi o, wọn ò dáhùn. Hey, omi o, omi o, omi o, omi o, wọn ò gbọ́. Ah, àánú madam ṣe mí. Wọ́n ṣe tóbi tó ni wọ́n ṣe balẹ̀ àfi gbirigidigidi gbà. Ah, ayé o, ayé o. Hey, Ọlọ́run.
Ìbídùn. Ìbídùn bó ṣe ń wò náà rèé. Bó ṣe ń wò náà rèé o.
Kíkẹ́, Kíkẹ́, ah, Ìbídùn, ah, ẹ wo ọkùnrin yìí, ó tiẹ̀ ti wá dà báyìí, ó ti dójú ẹ̀. Èmi sì lọ bá àfáà mi o, mo ti ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí fún un because a lè jókòó ká máa wòran báyìí, a gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Tó kò dúró tó sùn kalẹ̀ tí ò lè sọ̀rọ̀ láti bàtà ti dé láti hospital, kò sọ̀rọ̀ medically, wọn ò rí nǹkan tó ń ṣe.
Wo Ìbídùn, Ìbídùn kò yé mi náà, kò tẹ̀ yé mi rárá rárá.
Ah, ẹ wo, ẹ wo, ẹ wo, ó ti dójú ẹ̀ báyìí. Mo ti lọ bá àfáà mi, mo dẹ̀ ti ṣàlàyé fún un. Wọ́n dẹ̀ ní pé ká máa bọ̀ lọ́dọ̀ àwọn, pé lágbára Ọlọ́run tá a bá máa dọ́dọ̀ àwọn, pé gbogbo ọ̀rọ̀ ẹ̀ máa níyànjú.
Wọ́n ní ká máa bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé òun náà máa tẹ̀lé wa ni àbí èmi àti ẹnìkan?
Gbogbo àná làjọ máa lọ, àmọ́ mi kàn mọ̀ bóyá ẹ̀yin free báyìí ni.
Ah, mo fi Ìbídùn jẹ́ mú kọ́kọ́rọ́ mọ́tò lókè, mo ń bọ̀.
Ok, all right. Kíkẹ́, Kíkẹ́, ah, hey, Ọlọ́run máa ṣàánú mi kẹ́. Kíkẹ́, jọ eléyìí tó tiẹ̀ wá lè lanu sọ̀rọ̀ yìí, báwo ló ṣe máa sọ tẹ́bi bá ń pa ẹ́? Òpònú arìndí abirùn Sarah tó dẹ̀ jọmọ ọ̀dọ̀ ẹ, ó lè má lu ọpọlọ pé kóun fún ẹ lóúnjẹ bá Sarah.
Ajé àwa Ìbídùn, ẹ kú kalẹ̀ bàbá. Ọlọ́wọ́lá Anabi Muhammad yóò gbàdúrà wa. Ṣe rí gẹ́gẹ́ bí nǹkan tí ẹ wá bá mi fún, mo ti ṣe istihara lórí ẹ̀. Láàyè tí kò ánìlà wá ẹni wà ilà wá yóò ha. Ntọ́lọ́wọ̀n ò bá dẹ̀ fi hàn èmi, èmi ò ní sọ o. Ṣe rí gẹ́gẹ́ bí ntọ́lọ́run fi hàn mí, fi háìní Ọlọ́run fi hàn mí láti jẹ́ kí n máa rí kankan pé ọmọkùnrin kan ló wà ń di ọ̀rọ̀ ìyá yìí. Ẹ wá rí wíwà ń di ẹ̀hún bí ìgbà tó já sí pé ọ̀rọ̀ ọ̀fẹ́, ọ̀rọ̀ àáfẹ́ ni àáfẹ́ ni òun nìkan tó wà ń bẹ̀.
Àfà, ọ̀rọ̀ ọkùnrin mi àbí èmi lẹ̀ ń rí fàṣì? Torí pé ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ìyàwó alárédè ni o, ẹ wò ẹ wọ̀wọ́ ẹ̀ òrùka wà ń bẹ̀, mo fẹ́ níṣu lọ́kà ni. So ṣé màá wá ṣe ìyàwó mi ni? À sọ pé mi ni mò ń ṣe ìyàwó mi torí kò lè sọkùnrin mi lé ayé ẹ̀ tó ju èmi lọ. So kí ni nǹkan tẹ́ wá ń sọ?
Ẹ wà fà, mo ti mọ ọmọkùnrin tẹ̀ sọ ẹ̀, mo ti mọ ẹni náà.
Ìbídùn. So ọmọkùnrin mi yàtọ̀ sí èmi, ọmọkùnrin mi mọ́ ìyàwó mi yàtọ̀ sí èmi.
Irọ́ o, irọ́, kò ń ṣe ọkùnrin mi o, olórí burúkú ni o. Eléyìí nílẹ̀ ni tí mò ń sọ yìí o, alákòóbá ni o, alákòóràn ni o. Ìyàwó yóò fẹ́ lòmí o, ilé Ọlọ́run la wà yìí, àgbọ́dọ̀ parọ́. Lóòótọ́ ọmọkùnrin kan wà tó ń lé káàkiri pé òun fẹ́ fẹ́ lójú méjèèjì báyìí, ló ń lé ló ń lé ló ń lé ló ń lé. Ìyàwó yóò lè gbà fún. Ó dẹ̀ mí fúnra mi gan, mo ti ṣe wèrè fọmọkùnrin ẹgbẹ́ kó dẹ̀yìn lẹ́yìn ọ̀rẹ́ mi, ó kọ̀ kò gbọ́ o.
Ẹ ajé àwa Ìbídùn yóò dáa fún yín. Ṣé rí bàbá wa, ká tó gbowó orí àwẹ̀rọ, ó mọ̀ yẹ ká gbà wá ká ẹ̀ lẹ́ẹ̀ká lè má dà lábùkù wájú alárinà.
Ìtumọ̀.
Èmi tí mo sọ̀rọ̀, mo ti sọ fún yín pé láyé tí kò á nìdá àwa ní wà ilà wa yùyù hà. Èmi náà tí mo sọ̀rọ̀, ẹ béèrè ni ẹ já fi sùúrù sí i. Òun náà láwọn ọmọ yìí ń sìn. Ó dáa, ṣe rí ńgbà tẹ́yìn tí mọ̀ ń wò ti dà, á wà á ní bùkátà sí kí arọ́mọkùnrin náà. Tẹ́ bá ti rọ́mọkùnrin náà, gbogbo ohun tí ń ṣe wọ́n, ẹ̀ rí para wọn ó yá.
Ok, tẹ́ ń sọ ni pé tí ọmọkùnrin yẹn tóun àti ọ̀rẹ́ mi tán bá ti fi ojú kọra wọn báyìí, ara ọ̀rẹ́ mi máa yá.
Ẹ má jò pẹ́ rárá.
Àháwà kan.
Ẹ̀yin ìwà ìta ni tẹ́lẹ̀ máa tẹ̀lé yín lọ, èmi ẹnu ewu àti ẹnìkan lẹ́jọ́ máa lọ, èmi ò ní tẹ̀lé yín lọ bẹ̀.
Bàbá, ẹ ní sùúrù nígbà sọ́ọ̀sẹ̀ ẹ̀ máa gbọ́.
Àwọn náà máa wá ọkùnrin yẹn lọ.
Ṣe rí bàbá ń jà bíi ti kú kọ́ o. Bẹ́ẹ̀ bá gbàdúrà fún wọn pé kán kú, ẹ má tẹ̀lé wọn lọ. Kí náà wá lè ṣe fún yín? Ta ní ẹ lọ ẹ pọ́n lọ lẹ pọ́n ànábì lé, ẹ pọ́n àwọn ẹni Ọlọ́run lé, ẹ jẹ́ kọ́kọ́ àlàáfíà kọ́kọ́ dènà gbogbo anything tẹ́ bá tiẹ̀ wá fẹ́ ṣe gẹ́gẹ́ bí ẹ̀yin olóyìnbó, ẹ kọ́kọ́ já yanjú tó wà nílẹ̀ yìí náà.
Mo ti gbọ́ yín àfa.
Bàbá kúbú ìsátú àlẹ́ yìí, sẹ́nu yóò dùn sí ni.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ ọ̀rẹ́
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ
mi,
Ó yá, ó yá,
tètè lọ,
Ọlọ́run ò
ó yá, ó yá,
ẹ tètè.
ní jẹ́.
ó yá, ìbínú ó yá.
Démọ́lá, Démọ́lá kẹ̀. Ọlọ́run mà ní jẹ́ rí Démọ́lá mọ́. Démọ́lá ti kú.
Démọ́lá ti kú kẹ̀.
Oh,
Démọ́lá ṣe máa kú? Kò possible now. Démọ́lá tó sì wá sílé ọ̀rẹ́ mi ní last week, tó wá dẹ̀mọ́ ń bẹ̀, tó ń dramatize, tó sọ̀rọ̀ ẹ̀ di magician, tó ń dọ̀fẹ́ lọ, tó ń dọ̀fẹ́ bọ̀. Ẹ wọ̀ ń kú bóyá ẹ̀ẹ́dẹ̀mọ́ Démọ́lá tá à ń sọ.
Ẹ wo
Démọ́lá ò lè kú o.
that's unbelievable.
ọ̀nkú, kò lè kú sẹ́. Ṣe ni bó ṣe ń sọ ìgọ̀gùn bí ṣe gbọ́ngbà tí mo dé ńjọ́ náà ni tí mo gbọ́ pé èèyàn kan ti wá ìbàyè o, ó ń dọ̀fẹ́ o, ó àpíàsí o, àwọn ò tún rí mọ́ o. Ah, ẹ jọ̀ọ́ ń kú, ẹ má jẹ́ kó kú torí Ọlọ́run. Ṣe rí ọ̀rọ̀ nǹkan tá à ń sọ yìí ní tó wà nílẹ̀ yìí, ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí ìyàwó mi. Démọ́lá ò lè kú o, kò lè kú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ wo, èèyàn ń fi eré mo dákú ṣeré o. Ṣẹ̀bọ́n rẹ̀ kò rí kò sùn tèmi ni. Démọ́lá ti ṣàìsí, ó ti kú.
Ìbídùn.
Ó mú ṣe sọ fún ọlọ́mọ ẹ̀kẹ́ rí Démọ́lá mọ́. Démọ́lá ti kú sẹ́.
Ó ṣàìsí bíi ti báwo, èdè ń sọ dẹ̀ ń dùn lẹ́nu yín, kò lè kú náà, kò gbọ́dọ̀ kú, ó ṣe máa kú. Ó dà, ẹ̀wọ̀ ó dà, ìgbà wo ló kú? Torí ẹni tá à ń sọ yìí, èmi sì rí ní last week, mo fojú mi kòrókòrò báyìí mo fi rí lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Ìgbà wo ló wá kú àti pé irú kú wo ló pa?
Bọ́n ṣe ń bi ni nìyẹn. Ilé ni mo wà lọ́sàn-án ọjọ́ kan ni mo rí tó pè mí. Ee, Dèmó òòṣà náà bá ní kì í ṣe Dèmó òòṣà o, pẹ́ẹ́n tó ní fóònù tán fi ń pè mí o, bó ti ní ìjàmbá mọ́tò. Nígbà tí màá fi débẹ̀, òkú Démọ́lá la bá ń lẹ̀ o.
Wo, kò sí nǹkan tá a máa ṣe sí o. Ọlọ́run ló ṣàfihàn, Ọlọ́run náà ló gbà á. Pẹ̀lẹ́ ọ̀rẹ́, ní sùúrù, ní sùúrù, farabalẹ̀.
Ó dẹ̀ sọ fún mi kí n má ké mọ́. Níbo ni kí n ti bẹ̀rẹ̀ 7 years? Ẹ́ ṣé o rí pé mi ò fáyín mọ́ ni?
Ní sùúrù, ní sùúrù. Ẹ má worry. Ṣùgbọ́n Ọlọ́run tó ṣe ní ẹ̀nà, Ọlọ́run tó gbà lọ́wọ́ ẹ náà ló máa fẹ́ lòmíì rọ́pò ẹ̀.
Ṣèbọ́n ní mọ́tò ló tiẹ̀ gbá wọn. Ṣé àgbàlagbà ń rìn láì wo títì ni? Àbí ẹni tó ń wa mọ́tò yẹn gan ṣó mu tí yóò ní àbójú ẹ̀ fọ́ ni kò ríran ni?
Nǹkan tá a gbọ́ ni pé ìtàrọ̀ ni aṣọ àrà tán ló kọlù kò dúró gbé. Ẹgbà tí màá fi débẹ̀, ó ti jọ́ lọ́hùn pé ṣé mi náà rí ní direct contact ẹni tó pè láti lórí fóònù ẹ̀. Àjọ sọ báyìí, àjọ sọ báyìí.
Ó mà ga o.
Dìgbàdìgbà tá a máa gbé náà dé hospital kan lè certify medically, brought in dead náà kọ fún.
Nǹkan tó sọ fún mi nìyẹn o.
Ọ̀rẹ́, ní sùúrù.
Nǹkan tó sọ fún mi nìyẹn o.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Nǹkan tó sọ fún everybody nìyẹn lọ.
Ó ti tó ọ̀rẹ́, ó ti tó.
Ọlọ́run ṣàánú mi.
Wọ́n, jọ̀ọ́ torí Ọlọ́run. Àìsàn ní gbogbo eléyìí máa dá sí ẹ lára.
Èèmọ̀ mi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé nǹkan gbogbo tí mo ti dà sí gbó tí mi ò ṣe mọ́ ni màá tún padà sí díẹ̀ ni?
Ìwọ náà ó ṣe dáadáa o.
Wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ lọ́hùn. Wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ lọ́hùn. Tó ló ń lọ báyìí sìn. Ọ̀rẹ́.
Kí ti ẹni fọ́tò lórí burúkú yìí ṣe bí? Kí ni wọ́n ṣe ń ṣe bí? Kí ló ṣe bí? Kí ló ṣe bí náà ẹ́?
Take it easy o. Ẹ́ ìwọ nìkan kọ́ ló bá o. Ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, òun lèmi náà fi ṣe kejì ara. Ẹ́ ó bá èmi náà gan. Ẹ́ ó máa ní sùúrù ni o. Nǹkan tó dé ti dé o.
Salamu alaikum. Bóòni
Ah, ẹ wo, wọn láti ṣẹlẹ̀ o. Ọ̀tọ̀ ní nǹkan tá a bá lọ bẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tá a bá ń bẹ̀ o. Ọ̀tọ̀ ní nǹkan tá a bá ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ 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 ni àfa o.
ìgbà tẹ́ ẹ débẹ̀ bá tó ti kú,
Ah,
wọ́n ló ti kú.
àfa, báwo lẹ ń ṣe mọ̀?
Rọ̀ẹ́tù rọ̀ bí àìní kọ̀lì bí fakulitu làṣàkà àǹtà àǹtà Ọlọ́run ọba mi ẹ parọ́.
Ah,
Ǹjẹ́ yìí mọ̀ pé wàhálà ìdààmú ìfẹ́ ìyàwó yín tó wà lọ́kàn arákùnrin yìí iná ló ṣekú pa ọmọkùnrin?
wàhálà ẹ wo, kò ṣe wàhálà ọ̀rẹ́ mi ló pa o. Ó kúkú ayé ẹ̀ ni, nítorí pé wàhálà ẹ̀kọ́ tiẹ̀ ti pọ̀ jù. Ọ̀rẹ́ mi ò nífẹ̀ẹ́, ó kọ̀ yọ olúwo nkoko, ó kọ̀ yọ olórí burúkú, kọ̀ yàrá alákòóbá ẹ̀dá ni. Ọ̀rẹ́ mi ò gbà fún un náà, ó dẹ̀ lemú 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 kiri. Ṣé dandan nífẹ̀ẹ́ ni?
Kò yẹ kó yà yín lẹ́nu mọ́ nígbà tẹ́ ẹ débi sẹ́yìn lẹ sọ fún mi pé ó ti kú.
Gbogbo ẹ̀ náà ló ń yà wá lẹ́nu.
Ẹ̀yin kọ́ lẹ sọ. Àtọ́ ìtùlì kùbúrà fanádé ètò á fàínẹ̀lì mọ́ azọ́mù wálé mú takọ́rí wàínẹ̀lì mú lábá ìdámà dàá wàínẹ̀lì àṣìṣù ìzámọ̀ bùtàkọ́ tàfánà o tàfánà jẹ̀mí àfàmàmù kùbìrú wàbàdù jẹ̀mí àwàbàdàlẹ̀ kábàr. Ṣẹ́rí tá a bá ti sọ̀rọ̀ ntọ́lọ̀ bá gbélẹ̀ bí mo ṣe sọ fún yín náà ló máa rí. Bó ṣe rí gangan nu, ikú tó kú ikú ìyàwó yín náà ló kú.
Àfa, báwo lèèyàn ṣe máa nífẹ̀ẹ́ èèyàn tí ẹ̀jọ́ náà agreement tẹ́ ẹ̀jọ́ náà déhùn tẹ́lẹ̀? Irúfẹ́ wo nìyẹn?
Kò sí tí ò ṣẹlẹ̀ rí. Ṣe rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ ká mọ̀ nǹkan kan nú ayé yìí ná. Èèyàn kan ò lè ṣe nǹkan kan tí ò tí ì ṣẹlẹ̀ rí láyé. Téèyàn kan bá lóun fẹ́ ṣe nǹkan kan tí ò tí ì ṣẹlẹ̀ rí láyé, alimọ́tò bíi sábàb tí ò bá wá fi kú ṣèfàjẹ jùnúnù fùnúnù ni yóò padà ya wèrè kan yìí ni. Náà fi máa ń sọ pé wàjúrò lè kàmùràtà yín kó ń tà fàtà kéyìn fọyẹ́ sí àfi jùnú ní má ní àkọ́ kéèyàn má ya wèrè kó máa dán wèrè wò ń kò lè ṣeé ṣe o. Ṣe rí, ó máa ń rí bẹ́ẹ̀. Ayé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, èèyàn kan nífẹ̀ẹ́ ànábì àtàdébi pé wà ó pé bó lòun ó ṣe rí ọgbọ́n tó dání pé ànábì ni mo ti ṣe tán o, gbogbo ẹni tí mo bá ṣẹ̀lẹ̀ ni kó jáde o, kó jáde sí mi. Ńgbà tí ó fi ṣe arákùnrin jáde, ọ̀la ànábì ò ṣẹ̀ mí, ó ṣe báyìí fún mi, kí ló ànábì lè ṣe fún ọ? Ó dà gbẹ̀san lára mi lẹ́nìí. Ó ní àràrà o, àfi tá ànábì bá bọ́ alẹ̀ sí o, tó bá bọ́ aṣọ lẹ̀ kó tó di pé òun lè gba ẹ̀san padà, tó lọ́jọ́ tá ànábì ó ṣe fóun, òun wà ní ho agbọ́ra alẹ̀ bo àwọn sábẹ́ ní láàláàláàlá kò rí bí ànábì ní ẹ̀fílẹ̀. Ó wá ṣe ó dì má ànábì báyìí nígbà tá ànábì bọ́ra lẹ̀. Àṣefẹ́ ànábì Muhammad ló ní tó fi wá dì mọ́ débi pé nígbà tó wá fara kan, ó ti mọ̀ pé ẹni tó bá ti fara kan ànábì Muhammad àlìjẹ́nà nílò. Ẹ wo ibi tó gbé gbà, kò sí tí ò ń ṣẹlẹ̀.
Mi ò rí sí irúfẹ́ báyìí o.
Ẹ̀yin, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi bó ṣe máa ń lọ, tẹ́ ẹ̀ bá tún ní bínú sí mi, tẹ́ ẹ bá lè rántí dáadáa, yóò nígbà kan tẹ́ ẹ fi lá àwọn àlá kan, ẹ lè mọ́ fura sí i, àmọ́ tẹ́ ẹ bá lè rántí, ẹ ti lálàá òun rí, yóò ti wá rí, tẹ́ ẹ bá lè rántí.
Kíkẹ́, ah, stop now. Ah, Kíkẹ́, stop, stop, stop. Kíkẹ́, ah, kí ló ṣẹlẹ̀ báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Ah, no, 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 no. Má sọ fún mi pé nǹkan tó ń sọnù lẹ́yìn pé ò really àbó ah, irọ́ kò lè ṣẹlẹ̀. Ah, ó wọ́wọ́ ẹ ni. Ìwọ ìyàwó lé torúkà wà lọ́wọ́ ẹ, ó máa lọ́kọ méjì.
Really? Oh, sorry. Oh, pẹ̀lẹ́.
No, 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 no. Mo ti ń gbọ́ táwọn olórin kan máa ń kọ pé ẹ mo lè láya púpọ̀, kò sí ohun tó burú. Ẹ bóbìnrin bá lọ́kọ méjì, ó daṣẹ́wó. Ṣé wọ́n fẹ́ daṣẹ́wó ni?
Bó bá ṣe wọ̀n ẹ́ kò rò sí. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí bí èmi ṣe máa ṣe nǹkan tèmi kò ní yí padà. Tó bá wá tẹ́ ẹ lọ́rùn, kò tẹ́ ẹ lọ́rùn nìyẹn. Bọ̀ bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe tèmi.
Ẹ Kíkẹ́, kò tẹ́ mi lọ́rùn. Tó bá ń gbọ́ pé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn, eléyìí gọ̀gàn náà pé bẹ́ẹ̀ kò tẹ́ mi lọ́rùn.
Kò tẹ́ lọ́rùn.
Ah, no, no, kò tẹ́ mi lọ́rùn.
Kò tẹ́ lọ́rùn.
Ah, kò lè work, kò lè possible.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìdá kó fara mọ́ nǹkan tí mo fẹ́ ṣe. Tó bá ti fara mọ́, kó ní kálukú ṣe tiẹ̀ lọ.
Ah, má ṣe bẹ́ẹ̀. Ah, no, no, ah, yẹn má ṣe bẹ́ẹ̀. Ibo ló ń lọ?
Tó bá kúrò ń bẹ̀, máa tiẹ̀ dá.
Ah. Hey, ah, no, no, no. Ah, no. Ah, ah. Kíkẹ́. Hey, mo gbé, mo kú, mo dáràn. No, no, ilé ò lè jẹ. Ah, ọkọ méjì. Bọ́ àáfàá mi ò kọ bí ara sí, mo kàn pé normal àlá ni nà báwa ṣé ẹni tó wà ní under my roof, ìyàwó mi, a tún máa lóun fẹ́ lọ fẹ́ lómi, mo pé kò lè ṣẹlẹ̀ pé.
Ṣe rí àìkákún yẹn lẹ fi padà kó bá wọn. Tó bá jẹ́ sí pé nígbà yẹn kàákún ni tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀.
Ẹ wo àfà, níbi tí a wá dé báyìí, ẹ jọ, kí ni nǹkan tá a máa ṣe? Kí ni solution sí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbà wá, ẹ ṣàánú wa.
Ṣe rí nǹkan tí ẹ̀ka kúnjọ́ kínní ànábẹ̀ náà là á padà sí. Ó ní lùjàbídù àìkà látàdá àròjà aka nítorí di ṣèfà aka ń dá dáwà ó ní ata àzáwù bídù àìwà tẹ̀ ẹ̀sìdẹ̀rí bímọ fànà àdùn àwù. Ṣe rí àdúrà náà là á padà sí, àdúrà náà ni ó yanjú ẹ̀. Àdúrà ò tún ga yẹ́rọ lè kádàrà, àdúrà máa yí nǹkan padà. Ìyàmọ̀ ọlọ́ọ̀ máa ń yàṣà wá yusubitu wà ń da ọmọ kitab. Ṣe rí tá a bá ti lè gbàdúrà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sàárà, gbogbo ohun tó wà ńlẹ̀ yìí yóò ṣe kíni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àdúrà ń sayful mu'mini, àdúrà náà ni dààmú mi ní ntẹ́ kakún náà bẹ̀ náà là á lọ.
Báwo la ṣe máa wá jẹ́ ọ̀rọ̀ àdúrà báyìí?
Ṣe rí n tá a ṣe ni pé a ṣètò àdúrà ń bí lọ́dọ̀ tiwa ń bí, ẹ̀yin náà wà nínú àdúrà lọ́dọ̀ yín lọ́hùn. Tá a bá ti wá parí ẹ̀ lẹ́yìn bóyá bí ọjọ́ kẹta tá a bá ti ṣe, ẹ wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ sàárà. Tẹ́ bá ti ṣe, wàláì alhamdulilayi ló kù tá a máa sọ. Ẹ àmọ́ o, Aláàjì, ẹ lágídí pọ̀. Eyín mọ́kà sì ní lẹ́nu yín, ṣé agídí lẹ́lọ́ lè kọ́ mọ́kà ni? Ẹ ó bá dọjọ́ mi táwọn àfáàbá ti ń sọ̀rọ̀, ẹ mọ̀mọ́ làgídí máa wà wo ẹ tí ẹ wo ti yà ànábì tẹ lọ kọ́ sí ẹ ní mọ́kà, ẹ ń bá a ṣàgídí, ẹ lágídí pọ̀. Torí agídí tẹ lò kẹ́ ẹ tó lọ lẹ́ẹ̀kan bí mi inú díẹ̀ pé à ń sọ̀rọ̀ ẹ ní òrí bẹ́ẹ̀. Aló gbàdúrà wa.
La ilaha illallah, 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 la ilaha illallah. Astaghfirullah, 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 astaghfirullah. Muhammadu Rasulullah, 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 sallallahu alayhi wa sallam.
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار.
Allahumma salli ala Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad. Allahumma salli Allahumma salli ala Sayyidina Allahumma salli ala Sayyidina Muhammad al-Fatih lima ughliqa wala khatim lima sabaq. ناصر لك بالحق ولا هادي إلى صراطك مستقيما وعلى آله حق قدر مقدار العظيم. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. لا إله إلا الله، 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 لا إله إلا الله. سيدنا محمد الفاتح لما أغلق ولا خاتم لمن سبق ناصر الحق بالحق ولا إلى صراطك المستقيم ولا آله حق قدر مقدار اللازم. وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. الله الله لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله،
الله لا إله الرحمن
لا إله لا إله لا إله لا إله لا إله لا إله
الرحيم الرحيم الملك القدوس السلام لا إله إلا الله سيدنا محمد وسلم تسليما. Ẹ̀yin àfá Mujib, ẹ̀yin Yasin, ẹ̀yin náà àfá Toyib Yasin, àfá Tọ́líyàt Yasin, ẹ̀yin náà Yasin. Bismillah, bismillah. Allah inna awliya Allah la khawfun alayhim wa la hum yahzanun. Alladhina amanu wa kanu yattaqun lahum.
Ẹ wò àfa, ẹ̀yin ni máa bẹ̀ kẹ́ bá mi bẹ̀ sweetheart mi. Ẹ wò, I'm deeply sorry. Ẹ wò, kò ń ṣẹjọ́ ẹ o, èmi gangan gangan ni mo fà á. Ṣé gbogbo àti kíní tí ń happen tí mo ti ń rí oríṣiríṣi àbí tó ti ń ṣe tí mo ti ń lálàá àbí mo ń ṣe ló yẹ kí n ti lẹ́kẹ́ mi náà ti pàkíyèsí ara mi sí kó tó di pé ó di báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run àfa, ẹ bá mi bẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká dá ọpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Torí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé òkóbó nínú òun dùn páwọn èèyàn mọ̀ pé òkóbó lòun. Ṣé bó ṣe jẹ́ òkóbó fúnra lára rẹ̀ ṣínú rẹ̀ ó dùn ni? Inú rẹ̀ ò ní dùn sí i. Ẹ jẹ́ ká gbà pé tó la mahalla lahu minal i'rab bọ́lọ̀ ń ṣe kọ́nù. Àmọ́ tí mo fẹ́ kí ẹ mọ̀ ni pé yóò máa jẹ́ tẹ̀m̀bí wa tazkir, yóò máa jẹ́ ẹ̀kọ́ fún yín. Nígbà míì tẹ́ ẹ bá ti lálàá, ẹ máa ń fi àlá ṣeré. Ànábì Muhammad sọ̀rọ̀ àlá púpọ̀. Ó ní àlá jẹ́ nǹkan kan tó já sí wípé inú kó já sí wípé nǹkan tí ń bọ̀ wá ṣẹlẹ̀ àbí n tó ti ṣẹlẹ̀. Kódà ìmí lè má ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, àmọ́ àlẹ́ ṣe nǹkan téèyàn kàn máa fojú fò. Àmọ́ ìyàwó aṣẹ wa rí lèyí tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ká gbà pé ẹ uhibbuka ya Rasulallahi huban yuqarribuni ila rahmani qurban. Ẹ jẹ́ kó máa jẹ́ àlékún ìfẹ́ láàrin ẹ̀yin méjèèjì. Torí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ àwọn náà ti sọ pé ẹ má bínú bákan, ẹ dákun torí Ọlọ́run, ẹ ká fi dúpẹ́ fọlọ́run. Àfààní mọ̀ọ́mọ́ bẹ̀yìn Ọlọ́run ṣàlékún àlùbáríkà kò jù bá ń lọ.
Àmì ẹ ṣe àfẹsẹ.
Naam.
A máa rí yín bá.
Àmín ya Allah.
Ọkọ mi náà ní kẹ́ bá bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Because ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀ tó ti ń di oní pé mò ń ṣe oríṣiríṣi nínú ilé tí ó lé mi dà síta. Ah, ọpẹ́ ní kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi. Ẹ̀ṣẹ̀ wa rí ọpẹ́ òun ìyá wa yìí là kọjú ẹ̀ sí, torí tí ò bá jẹ́ pé àwọn ni gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí àní rí yanjú, bóyá káàkó jọ dáwọ́ papọ̀ ká sọ pé ìyá wa ẹ ṣé o.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o.
Torí ẹ̀yìn lórí ire tó wà lẹ́yìn ilẹ̀ sí àwọn létí, tí ò bá já wọn ni kò ní rí bẹ́ẹ̀.
Àáfà, ẹ wò, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ṣé bí gbogbo kinní ẹ̀yin náà lè fi kọ́ wa, gbogbo nǹkan tẹ́ máa fi ń bọ̀ wá ní gbogbo ìgbà nìyẹn, ipe tí nǹkan bá ti rú wa lójú àbí tá a bá ti rí ìṣòro kan tó fẹ́ ga ju ẹ̀mí wa lọ, ká tàwọn onímọ̀ lọ. Ìgbà tí mo dẹ̀ ti rí gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe ń ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀, tó dẹ̀ wá fẹ́ dogun, tó dẹ̀ wá dí pé kò tiẹ̀ yé wa mọ́, tí gbogbo ẹ̀ kàn wá lé kókókókókó, ni mo fi wò pé ó yá, jẹ́ ká tètè máa bọ̀ lọ́dọ̀ yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ padà níyànjú. Alhamdulilayi.
Alhamdulilayi. Àtọ́dúpẹ́ lọ́wọ́ yín náà ni, torí ọ̀pọ̀lọpọ̀ náà rí irú ẹ̀ kò ní tiẹ̀ ṣe bí ìgbà tó jẹ́ pé ó tiẹ̀ kà rárá. Àmọ́ gbogbo ohun tí mo fẹ́ ká mọ̀ ni pé ṣe rí Ọlọ́run ọba tó dá wa kò ní ṣe nǹkan kó má fààyè ọ̀pẹ lẹ̀. Làfà kan fi sọ pé alhamdulillahi amúdá lákìtọ̀ aláwo, ó wá ní wọlé isa ihsanu àní bimakitu rìn, kì í ṣe pé àmì kọ́ mọ àdúrà kan mo tí ì ṣe yìí tí ì ṣàdúrà. Mo fẹ́ sọ̀rọ̀ torí mo rí pé ẹ̀ sàmì nígbà tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀. Ó ní tẹ́dà bá jókòó bá ṣe jókòó yóò yẹ ká máa sọ pé alhamdulillah. Bá a bá ń jẹun ká máa sọ bí alhamdulillah. Bá a bá ń rìn ká máa sọ bí alhamdulillah. Tá a bá wá yanjú nǹkan bá a ṣe yanjú tí yíyí tọ́lọ̀ yanjú ẹ̀, ká tún sọ bí alhamdulillah. Ẹja tẹ́wọ́ ká ṣàdúrà. Allahumma jallibna shaytana wa jallibu shaytana ma khalaqtana. Allahumma jallibna shaytana wa jallibu shaytana ma khalaqtana. Allahumma lakal kullu wa bikal kullu wa antal kullu wa ilaykal kullu wa minkal kullu wa kullu kullu bi rahmatika ya arhamar rahimin. Ma la nubi yastalmusa gisina gisina agisina agisina. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fọ́lọ́run.